Kò jáde mọ́, kò jáde mọ́, ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò jáde mọ́ o. Kò jáde mọ́, kò jáde mọ́, ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò jáde mọ́. Alájọ Ṣómólú o, alájọ Ṣómólú, ẹni bá kẹ̀sìn ẹ̀ kókó sọ́wọ́ ẹgbẹ́ o. Kò jáde mọ́, kò jáde mọ́, ọ̀lẹ̀lẹ̀ tó bá ọ̀nà ẹ̀kọ́ kò jáde mọ́. Mo lẹ́ òrà alájọ Ṣómólú, olójú àrédè, kówó ṣáàtì pé mi, ẹni gẹ̀ẹ́sì ẹ̀ kó sọ́wọ́ kò jáde mọ́ o. Kò jáde mọ́, kò jáde mọ́, kò jáde mọ́. Ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò jáde mọ́ o. Oní ọ̀lẹ̀lẹ̀ tó, ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò tún jáde mọ́. Mọ́nì tó bá wọlé mi, ìdí ti jẹ́. Wá dájọ́ o, wá dájọ́, ẹ wá dájọ́ o, wá dájọ́. Gbogbo ọkùnrin, wá dájọ́. Ó láyà ńlé, wá dájọ́. Ó láyà ńlé, wá dájọ́. Oníṣòwò wá dájọ́, wá dájọ́. Oníṣẹ́ ọwọ́ o, wá dájọ́. Oníṣẹ́ oṣù, wá dájọ́. Ẹ wá dájọ́ o.
Gbogbo wa la mọ ìdí tí a fi wà ń bí lẹ́nìí. Ìdílé méjì ló wà ń bíbá ilé ní ìdílé Tìjání àti ìdílé Ọ̀jì. Kábíyèsí dẹ̀ ti sọ yí pé ẹni tó bá gbégbá orókè, ó máa lọ pẹ̀lú odindi one plot of land ní ìlú táwa yìí. Ṣé ẹ ti ready? Ṣé ẹ ti gbáradì?
Àwọn ọ̀jì ti
Ó yá.
Àwọn ọ̀jì ti ready. Ọ̀jì, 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 ọ̀jì.
Ìdílé Tìjání máa ń gbé. Ìdílé Tìjání máa ń gbégbá orókè. Ó yá, Tìjání. Wọ́n máa ń gbégbá orókè.
Àwọn ibi dìran, àwọn ìṣẹ́ dìran, ọ̀jì lónìí níbo.
Rọra ṣe nǹkan.
Rọra ṣe nǹkan kí ni?
Nǹkan tó ní ká sáré ṣe ló pẹ́pẹ́pẹ́ tó kí ló dé? Báwo wá ní bá mú ọ? Kí ni?
Fẹ́ fún mi ní.
Kí ló ń fi tiẹ̀ pọ̀?
Ah!
Ẹ ń ṣe mọ́ ó ti rẹ̀ mí ọ̀jì fún mi lẹ̀. Ojú mo.
Kí ni? Owó kí ni? Ah! Kí ló dé? Ẹ bá sáré wọn bèrè owó lọ́wọ́ yàn. Ṣé nǹkan tí mo ṣe ní ìṣiṣẹ́ òkè? Sásẹ́wó ni ọ́ ni.
Èwo ni sáṣẹ́?
Sásẹ́wó ni ọjà mọ̀.
Ẹ kèwo la ṣe sásẹ́wó ni mí.
Kí ló dé? Ọmọ àmọ̀ sí kan ẹ mọ̀ béèrè owó lọ́wọ́ yàn. Ṣé sọ́kọ́ lèmi ṣe ni? Kí ni máa ń sẹ́yìn obìnrin báyìí ná? Ẹ àjọ sìn kan kọ̀tẹ́ pé àwọn méjìlá àjọ gbádùn. Àjọ gbádùn ara wa wà ní kẹ́ kọkùnrin máa mú owó wá torí kíni?
Wàá máa gbòmí mọ́lẹ̀, wàá máa gbòmí mọ́lẹ̀ òní.
Wọ́n máa gbòmí lórí kíni? Ṣé ìgbà tí mo fẹ́ yọ sọ́ ní yọ?
Àjọ gbádùn rẹ̀ kọ́ ni, adé máa ń gbádùn rẹ̀ jọ, adé máa ń mówó wá. Kí ni máa ń ṣe, kí ni máa ń ṣe? Kò sówó kankan bí kankan jà.
Kò sówó.
Kí ni? Mo ṣẹ̀ dájọ́ kankan ni.
Kò sówó. Ẹ mo fẹ́ kó sọ. O ò sanwó tèmi, àmọ́ owó wà jọ san, àbí? Òkè owó wà jọ san. Ah, ó ṣáà ti sanwó àjọ, kò sí wàhálà.
Kí ló fẹ́ fàyọ nísìnyí?
Mo ti bẹ́ẹ̀ tọ́jú ẹ̀. Ó ti dẹ́lẹ̀kẹrin tó ti ṣe tí ò sówó. Ọ̀jì.
Owó fún kí wọ́n dákun tó dákun, mo ṣẹ̀ dájọ́ ni jàre, dákun fún mi.
Ọ̀jì. Ó ṣẹ̀dájọ́, owó wà jọ san. O ò rówó tèmi san. Kò sí maintenance àbówó pé mi ní tún lè ọba ṣe àbí? Kò sí maintenance.
Ọkọ rẹ̀ ń bọ̀ tún ṣe kí ló wá fọkọ
Kò sí wàhálà, kò sí.
Tani?
Ọkọ mi.
Ẹ̀yàwó mi.
Olówó orí mi.
Bọ́ọ̀ ni. Jọ̀wọ́ sáré bọ̀ sílẹ̀kùn.
Ọkọ mi wá sílẹ̀kùn.
Mo fẹ́ sí náà ni, mo fẹ́ sí náà ni ìyàwó mi.
Ṣé kíá? Kí ni ìṣẹ̀lẹ̀ ó sì wá sílẹ̀kùn?
Ẹ mo fẹ́ sí náà ni. Kí ni kọ́bọ̀dù tàbí falẹ̀kùn yín lẹ́yìn yìí? Ìyìn mọ́mi tó fi kíní ọwọ́ rẹ̀ sí bọ́lá fi sí náà. Ọmọ fàáwọ̀ náà sọ orí sí àbọ̀ orí sí.
Ìrísí. Tó rí sí ni.
Mo fẹ́ sí náà ni. Kí ni ibi tá a ti ń sí mo ní ìwọ̀n tó dé ti kiri lẹ́yìn. Ibi tá a fi sí lẹ́yìn tí ìmọ̀ tó dé tó yọ ni.
Ó sì wá sílẹ̀kùn.
Mo fẹ́ sí náà ni, mo fẹ́ ṣe surprise fún ọ ni.
Wá sí tó sì kíákíá.
Ó yá. Ó yá. Ní sùúrù, mo fẹ́ bọ̀ sí náà ni. Mo fẹ́ sí. Ó yá. Síríkà.
Lórí mú báyìí.
Kí ni tó máa ń ṣe nínú táwọn olórí Facebook ní òní tí ọkọ tó fi surprise tó fi kíní bóyàwó rẹ̀ lójú, òun ní wá kí wọ́n bí ṣe rí lára rẹ̀.
Ọ̀jí.
Kí ló ṣẹlẹ̀?
Ọ̀jí. Inú lórí tó ń làágùn báyìí.
Ṣèbí torí iṣẹ́ tí mò ń ṣe tí mo fi fẹ́ surprise ẹ̀ náà ni.
O surprise wo ni?
Mo tẹ́ bẹ́ẹ̀dì. Nǹkan ọmọ ní kí n tẹ́ láti jọ ọ̀rọ̀ mi ìfẹ́ tẹ, mo wá ní kí n fi ọkẹ́ mi mo tẹ́ lónìí.
Ṣé bẹ́ẹ̀dì wa surprise rẹ?
Ẹ̀mí ní mo fi surprise ẹ kí kọ́ lè mọ̀ kémi náà mo tẹ́ náà ni.
Ọ̀jí. Ṣé èsè tí mo rò ṣé èsè kò ti sòsì kan?
Òsì wo mo ṣe, kí ló ṣẹlẹ̀?
Ọ̀jí, bó ṣe ń làágùn ọjọ́ ẹni tó ṣẹ̀ṣẹ̀ gan sí tán.
Lọ́jọ́ ẹ ti wọlé sí òsì wọn náà gùn.
Kọ́kọ́.
Yé! Dáràn.
Kó má kó páńpẹ́ alájọṣọmọlú. Ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò tún jáde mọ́.
Máa jayé mi o, yóò mi jẹ́ o. Èmi á jayé mi o, mi ò mẹ̀yàn láwo. Máa jayé mi o, mi ò mẹ̀yàn láwo. Àwọn tó jayé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Àwọn máa jayé rẹ̀. Àwọn tó láyé lánàá dà, wọ́n ti kú, wọ́n ti lọ. Sórí ẹ̀ bá pé wọ́n ti ń ṣe ẹ̀rọ tó ń jẹ búrẹ́dì. Wọ́n ti rẹ̀ tó pẹ̀ lágbàá. Wọ́n wá business máa ṣe báyìí, wọ́n kọ̀ kan lóúnjẹ kan. Wọ́n á bu apọ̀ kò yìí. Cook this, cook it. Salt, epo á wà lórí ẹ̀wà. Epo lè rọ́jú ẹ̀wà fún mi.
Mi ò lẹ́bi. That is it. That is it. Má fepo sẹ́wà, amúyẹ́sì ni. Ẹ tiẹ̀ mú jẹ́ sí ẹ súnmọ́ àwọn tó ń ṣèbejì. Àwọn ẹlẹ́wà bèjì. Òun rèé. Epo lè lọ́dún ẹ̀wà. That is it. Wàá gbélé sí pé okay. Very simple. Ah, I'm gonna enjoy my life. Okay. This boy. This boy. Very reddish. Reddish in color. Gbẹ́ kòtò yìí sí dáadáa. Fáàmù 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 fáàmù. Ó ti kí jù. Ó taste nice bí ọba náà.
Ẹgbẹ́ ń jẹ ṣàwámà. Ìwọ mẹ́pọ̀ àti búrẹ́dì ò jẹ́ òun ṣe bí olórí burúkú sínú ilé. Tìjání, ta ló bá yí ẹ̀jẹ̀ àwọn olóṣèpè fún ẹ? Gbogbo ṣe ń làágùn lọ́sàn-án gan, kí ló jẹ, Tìjání? Tìjání! Tìjání, ò ní sóríire, àwọn oníkó bẹ̀rẹ̀ ò ní délé láyọ̀ o. Kí ni gbogbo orí burúkú yìí? Irú oúnjẹ olórí burúkú wo ló ń jẹ yìí? Ṣó fẹ́ para ẹ síbí ni? Wá! Tìjání, okú okú gbé. Bó bá kú okú gbé, èmi ò lè ṣopó. Torí mi mẹ́ni tó sà sí ẹ lẹ́yìn pé o rẹ̀ wà, ó jẹ wá bọ́kàn tán, ó jẹ wá 500, omi one bay, ó tún mẹ́po, ó tún ta sí búrẹ́dì, ó sọ yẹn di ṣàwámà lókà, àbí? Ọmọ pààyè ẹ ti bàjẹ́ ṣá. Bó ṣe ń dẹ omi lẹ́nu, àbí kí ni gbogbo ilé ìbáyìí? Tìjání, bó mo ti rí ẹ ná? Ibo láti pàdé àyànmọ́ lórí burúkú wo? Àyànmọ́ lórí burúkú wo? Ta ló yan olórí burúkú mọ́ ẹ? Tìjání, jẹ́ kó rí ẹ pé o. Èwo ni kò yẹ máa jẹun bí olóṣì? Wàá lọ ṣiṣẹ́ látàrọ̀, wàá fẹ́ táyà, wàá fẹ́ táyà. Ò ní jẹun gidi. Àwọn ẹgbẹ́ wọn ra tọ́kí, wọ́n dín sílé. Wọ́n gbádùn ààrẹ, ìyá ló fi ń ṣeré yìí, ìyá jẹ́ ni. Aláàrú tó ń jẹ búrẹ́dì lọ́rọ̀ ẹ̀.
Ṣùgbọ́n ẹ̀wà ni mo fi ń bara sílẹ̀, ẹ̀wà yẹn wá tọ́ lórí eré.
Ó tọ́ lórí eré.
Mo wá fi epo yẹn, mo fi
Wọ́n á fi epo jẹ búrẹ́dì.
Fi pàdé ẹ̀ lọ́nà. Ó dẹ̀ taste nice o.
Tìjání òun fi epo jẹ búrẹ́dì nílé.
Ó taste very nice.
Tìjání òun ṣiṣẹ́. Tìjání, má forí burúkú oúnjẹ parẹ́. Tìjání, wọ́n ló máa jẹ búrẹ́dì àtẹ̀pó ló máa wọ́n yàn sí. Ṣáyé ń ṣe ẹ́ ni.
My love, my love. Calm down. Oúnjẹ tí mò ń jẹ, healthy food ni o.
Níbo mo ti kọ̀kọ́ kúkọ wá sí ayé báyìí?
Mo fẹ́ gbọ́ Kó tó rí mi pé mò ń jẹun, mo ti ṣe research mi online.
Online ló ti rí lè.
Àánú ẹ ló ń
Kò sí wàhálà, mo ṣe ń làágùn.
Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Àánú ẹ ló ṣe mí o.
Mo má jẹ́ sí títà yìí, kí ló dé báyìí?
Kí ló ṣẹlẹ̀? Ó ní ọ̀rọ̀ tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Mi ò dẹ̀ fẹ́ bẹ́ẹ̀ sọ ní public, mo fẹ́ kó jẹ́ mi àti ẹ̀rí mi ló ṣẹlẹ̀. Sórí, ó ní nǹkan kan tí mo kọ̀ sáré gbọ́ lẹ́nu ọjọ́ mẹ́ta sí tí mo fẹ́ sáré ṣe. So mo fẹ́ bẹ̀rẹ̀ lọ́wọ́ ẹ pé ṣé mo lè tètè gbàjọ́ mi kí n gbà nísinsìnyí?
Tètè gba jọ́ǹbù ṣàlè wá ọmọ bó ṣe lọ. Àjọ mélòó ló ṣìdá tó fẹ́ sáré gbàjọ? Ó ti gbà pé middle of the month la ṣì wà. Ọ̀gbẹ́ni, ó di ending mi ìmọ̀ kan tó fẹ́ sáré ṣe kò kàn mí. Ending ló máa gbàjọ ẹ̀. Kí ló ṣẹlẹ̀? Ah, ah.
Bilikisu, rọra ẹ̀. Rọra ẹ̀. Bilikisu, Bilikisu, Bilikisu alájọṣọ́wọ́lú.
Kò sáàjọ.
Bilikisu, Bilikisu, Bilikisu alájọṣọ́.
O bá dá wákà jàbẹ̀ ní sàláwà ló lè rí kọ́bọ̀.
Ẹnu ẹ̀ yìí ò dáa.
Ẹ nà kí ló fẹ́ gbàjọ fún ní kinní?
Ṣe fìyẹn lẹ̀ wo olóore kan tí mo ní mo fẹ́ kó bá mi ṣe. Ẹ̀ torí owó àjọ mi yẹn, mò ń wò bóyá o lè bá mi fi ₦1 million kún kó jẹ́ 1.5.
Wá, arábìnrin, ò tí gbàjọ tí ń wá 1 million jọ. Èmi jẹni tó lè yàyàn 1 million lápògùn ògbé 1 million kalẹ̀.
Ah, o kárì náà, o gbé kinní ìdání.
Kí ló ṣẹlẹ̀? Owó olówó ni, kò ń ṣòwò mi. Àmà ní dààmú.
But wàá rí interest o. Wà súnmọ́ bí láì wàá rí, ó máa pay ẹ̀ dànù dànù. Ọlọ́run.
Normal normal náà, mo mọ̀ pé òkèrè inú ayé.
Ìwọ gan mọ̀ sí.
Mo mọ àwọn ṣífù oníṣífù tó máa ń páàkì mọ́tò sádùúgbò torí tiẹ̀. Àmọ́ ọmọ ìyá mi, jọ, interest wo ló fẹ́ fún mi tí máa kó 1 meter fún ẹ? 1 million ó lọ fà.
Tẹ́ ẹ̀ gbọ́ mi ná, tó bá fi lè fún mi 1 million yẹn, tó bá di 1.5, máa fún ẹ 3 meter.
1.5 wá, mo fẹ́ ṣògùn owó ni àbúfẹ́ sogúndogójì? Gbé mi débẹ̀ kájọ mọ̀
Azao now, azao now, mélòó lára mi now, mi ò lè ṣoògùn owó now, azao now.
Ayé ọmọ sí ojú yín jó.
Ah, Bilikisu, tẹ́ ẹ sọ fún ẹ, ó ní update kan táwọn ọmọge ń ṣe ń sìn sí tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ tó yẹ pé òun ló ń hot.
Gbé mi débẹ̀.
Ah, ṣé kí n sọ kí ni ìfún ẹ ṣá?
Sọ, ó bẹ̀rẹ̀ wèrè.
Àwọn ọmọ tó ń gbé ní Lẹ́kì, tó ń gbé ní Ìkòyí, àwọn high class area yẹn. Mo fẹ́ join wọn, mo fẹ́ ṣèdí.
Fẹ́ ṣe bọ́tì ṣàníwọ̀ onídìí, ṣàníwọ̀ àwọn onídìí, ó fẹ́ ṣèdí mọ́ eléyìí.
O mọ̀ nǹkan tó ń sọ ní ìgboro.
Jọ wá Dúró ná, ìdí tó fẹ́ ṣe, báwo ló ṣe fẹ́ ṣe 1 million?
O mọ̀ pé ọ̀tọ̀ lówó fine face, ọ̀tọ̀ lówó dì.
Ọ̀tọ̀ lówó dì.
Yes now.
Ìdí dowó nìyẹn.
Tí bá fi lè ṣèdí lásán, àwọn èèyàn sọ fún mi pé nǹkan tí mo need nìyẹn, ní pé ìdí ni mo need, mo need láti ṣèdí. Tí bá ṣèdí, mo máa kúrò níbí báyìí. Ṣé o bẹ́ẹ̀ mo wà ní level yìí ni? Mi ò sí level yìí. High class lèmi, bẹ́ẹ̀ ni.
Ìdí dowó. Ìdí dowó.
Ìdí gidi ni. Ṣé mo kàn tí bá fi lè ṣèdí yẹn, mo ti lọ gbá gbogbo research, mo ti gbá everything. Wọ́n ní tí bá fi lè ṣèdí pé 2 weeks, ìdí yẹn máa jiná. 2 weeks.
Ee, Ṣàléwá, dúró ń bẹ̀ yẹn. Ìdí tó ṣe tó bá mọkun á jẹ́ 2 weeks, ó máa jiná.
2 weeks.
Báwo?
Ó máa jiná, ó máa jiná, baby. Mo ti ní gbogbo plan mi, mo ti sketch ẹ̀ out, mo ti
Ìdí lọ́ra, ìdí lọ́ra.
Dókítà tó fẹ́ bá mi ṣèdí mi, ìdí Yaba mo fẹ́ ṣe. Dókítà mi Yaba ló wà, yes.
Ìdí Yaba.
Ìdí Yaba, ó good.
Ó máa yàká ni, ìdí yẹn máa fẹ̀.
Òun ló máa ṣe fáwọn èèyàn ńlá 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 ńlá, àwọn èèyàn gidi. Òun ló máa ṣèdí fún ọ. Mi ò tẹ̀lé káwọn èèyàn tó ti ṣèdí fún tí mo ti gbọ́.
Ó ti tó, ti tó, ti tó. So nǹkan tó ń sọ ní pé tí bá yá ẹ lówó tó fi ṣèdí yẹn, nǹkan tó ń sọ ní ìsìn pé 1.5 ó máa parí ìdí yẹn.
That's one, ó ti tán. Owó Everything, 1.5 máa parí ìdí kan wọ́n.
1.5.
Èló ló ń ṣèdí kan wọ́n? 1.5. Mo dẹ̀ máa make millions out of it. Imagine. Ó wí pé good business strategy nìyẹn.
Ìdí ṣíìpù mi mọ́.
Ah, business strategy gidi nìyẹn. Nǹkan tẹ́mi náà fi hàn pé kí n sáré ṣe kó tó wọ́n. Tí ìdí yẹn bá jiná, tí bá ti wà okay.
Wàá dà sí online.
Ah, báwo ló ṣe mọ ọmọ yìí ó gbé mi dé bẹ́ẹ̀? Máa dà sí online. Tí bá ti wá dà sí online, mi ò ní máa pa fóònù, máa lọ fún ẹ. Yes now, scarcity.
Don't leave me.
Scarcity, mo máa scarce.
Don't leave me.
Hey, máa scarce gidi.
Àwọn ṣìfò oníṣìfò alárùdálẹ̀ wọ́n ti tò.
Ṣó ti yẹ tó bá ti wá di one week after, máa wá tó phone.
One week after, ó ti pẹ́. Báwo lowó ṣe máa tètè dé láàrin ọjọ́ kejì kó ṣí?
No, bí 5 days, farabalẹ̀, 5 days, máa wá tán fún mi.
Kówó lè wọlé kíákíá.
Tí bá ti tán fún mi báyìí, àwọn DMs, messages, everybody.
Owó lówó.
Ah, one outing, one outing.
Èló?
One outing ni mo máa lọ, mo lè pa 10 meter.
Ìdí gbówó tó tó yẹn lórí.
A ní gbogbo àwọn ọmọ tó ń ya, tó ń tí AMG, G-Wagon, Porsche, Lambo, ìdí ni.
Àbájọ. Ìdí ló fi ra Lambo.
Ìdí ló fi ń ṣe ìdí ni. Tèmi náà bá ti ṣe ìdí báyìí, kẹ́mi náà ra Lambo mi ló kù báyìí.
Wàá ra Lambo.
Màá gbé ẹ kúrò nínú báyìí.
Ṣaléwá.
Àjọ máa kúrò níbí.
Ó ti di dandan, ó má ṣe di. Ṣùgbọ́n tí ready àti ṣe ìdí.
Mo fẹ́ ṣe báyìí bẹ́ẹ̀, tó bá fún mi lówó yẹn lé ní báyìí, máa lọ ṣèdí yẹn lọ́la ni. Àdá lélẹ́yìí.
2 to 3 weeks.
Á jiná.
Di ajiná, wàá bọ́ sí títì, èmi á gba 3 meter. Ó mọ àwọn tó ṣẹlẹ̀. Gbogbo àwọn tó fẹ́ gbàjọ lẹ́nu ayé wọn máa bàjẹ́.
Hey, Bilikisu, Bilikisu, Bilikisu alájọkan Ṣómólú, Bilikisu, Bilikisu, Bilikisu.
Ìwọ náà mọ̀. Má gbé mi rìn, má gbé mi rìn.
Ah!
Jákòó àjọsọ wá ti dọ̀la. Èmi abẹ́ ẹ wọ owó yìí.
Ah!
Jọ wá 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 tójú bá wá yẹjú Ṣàléwá.
Ṣàǹjẹ́.
Ìdí ìgbúdọ̀ jiná kíákíá o.
Sórí, a máa kúrò níbí báyìí.
Àní sórí burúkú o. Òun náà mọ̀ ọmọ àwọn tó wà lọ́rùn mi o.
Ẹ nà máa gbé kúrò níbí. Tó bá yàgò, ìwọ gan máa lọ ṣe tiẹ̀, wá ṣèdí tiẹ̀ náà.
Tó ti bá ṣèdí mọ́ náà lọ́wọ́.
Ah!
Èmi ò tiẹ̀ wá ní.
A máa já jíwa gan.
Bẹ́bẹ́ lọ lábẹ́tẹ̀ yìí o.
Ṣáà mi wá owó yẹn, owó yẹn mi, owó yẹn mi tó bá lè wá.
Ó lọ bẹ́bẹ́ ò dúró. Mo ní bẹ́bẹ́ lọ o lábẹ́tẹ̀ yìí o.
Ẹ baby,
Bẹ́bẹ́ lọ o, bẹ́bẹ́ ò dúró.
báwo wá ni?
Ẹ ló fẹ́ sáré fún ẹ ní kankan.
Kí ni ẹ? Kí ló fẹ́ mú fún mi?
Owó ẹ.
Ọmọ máa ń wọrí nípa gbogbo yẹn jàre. Owó báwo? Ó fẹ́ ní ìgbàlà, sweetheart.
Mo fẹ́ nígbàlà.
Yes.
Láì ṣiṣẹ́ ìránṣẹ́.
Ọ̀ọ̀.
Lọ́tàn fi rányàn nìyẹn, ọlọ́fẹ́ ni o, ọ̀fẹ́ la fi fún ni, ọ̀fẹ́ la ó gbà.
Ó fi gbogbo yẹn lẹ̀, anytime tó bá ráyè, ìwọ ṣáà máa bọ̀ ń bí wá gbádùn rẹ̀.
Irọ́ ni o. Wà ṣé mo gbé ẹ débẹ̀ ni mo jí.
Ó gbé mi débẹ̀ náà mo ṣe fẹ́ free náà.
Kí ló wá fẹ́?
Má wọrí, ìwọ fowó lẹ̀, fowó yẹn dín nǹkan mi. Tí bá ti láìpẹ́ mi ò kí ń gbowó.
Ẹ jọ̀ọ́, ṣé can I repeat this class tomorrow?
Anytime, anytime tó bá ti wẹ̀, tó bá ti dalẹ̀ nǹkan, tó bá tún ráyè lè yọ.
Yeah! Màá wá lọ́la.
Wàá wá lọ́la.
Ọlọ́run.
Same time.
Wàhálà ó dùn ọ̀fẹ́ 2020 2026 kéèyàn máa ṣe orúkọ báyìí. Ah, kí ìlú gbà mí. Kò sùn àlà. Got you, baby.
Bye.
Ọ̀fẹ́ ni fún.
Adé Kàmọ́rù, number 18.
Sister mi. Sister mi.
Kí ló ṣẹlẹ̀?
Ah, ah. Wọ́n sọ pé tídìí bá bàjẹ́ lóòótọ́, tó nídìí ló máa dà. Àmọ́ onídìí tiyín, èmi ló mú létí. Ẹ má bà tèmi jẹ́. Mi ò lè kó gbẹ. Kí ló dé? Sister mi, láàárín àná sí èní yìí, ọkùnrin mẹ́rin ló ti bọ́ta nínú yàrá yìí tó ń tún ara ṣe lẹ́nu ọ̀nà. Ẹ ṣàánú iléeṣẹ́. Ẹ má jẹ́ kí rọba báńdì kìíní yìí slack. Tọ́kì lọ ti ń gan pọ̀n. Owó tọ́kì tí wọ́n. Ibi láti fẹ́ ṣẹ́yìn tẹ́lẹ̀ lákòjọ èmi mò ń bọ̀ yín. Sister mi, díẹ̀ díẹ̀ tí libido obìnrin bá háyè tó bẹ́ẹ̀ gẹ́ gan pé o ti lo sweetener, o ti lo kíní kan, ẹ̀yà ti lo gbá kan, kò jẹ́ kó le tó ìyá àǹtí mi jẹ́jẹ́. Ẹ má yẹ kí bíbá kí lè ṣe lánàá. Ẹ má jẹ́ kó gbiná. Kí ló ṣẹlẹ̀ gangan? Is there something? Ṣé ẹ lo pill kan ni àbí what is the rationale behind this? Ẹ̀gbọ́n Bólú.
Ó náà ṣàmọ̀ pé mi ò kí ń ṣe báyìí tẹ́lẹ̀. Àmọ́ ìṣòro tí mo ní ó sì pọ̀ jù. Tí bá lọ ibi iṣẹ́ kan, wọ́n á ní kí n máa lọ lọ́jọ́ kejì pé àwọn ò fẹ́ mi mọ́. Tí bá bẹ̀rẹ̀ sí ní máa tajà, mi ò ní réyàn kan báyìí béèrè lọ́wọ́ mi pé kí ni mò ń tà. Tí bá tún jàjà sọ pé òkè bóyá mo fẹ́ apply débi kan, tó bá ti di time tèmi, wọ́n á ní pé gbogbo application yẹn ti close. Òun ni mo ṣe rò pé kémi náà try láti lọ tọ̀ àwọn àgbà lọ.
Arábìnrin, owó àlàáfíà rẹ̀ dà? Èmi rèé. Dó gbé wá sílẹ̀ kan. Kí ló dé? Ó wá yẹ́yìn ọwọ́ ẹ̀ kò wò yẹn wò ni. Gbogbo ẹ ṣe wá dúdú báyìí. Tó o bá ń gbọ́ igbó dúdú ní igbó kégése, gbogbo ẹ dúdú pírápírá. Kí ló dé? Irú àyànmọ́ wo ni àyànmọ́ tiẹ̀ yìí? Bí mo ṣe ń wọ̀ yìí, o ò ní ògo kankan lára. Dúró, ṣé o fọwọ́ ọwọ́ rẹ kawó rí?
Bàbá, torí ẹ̀ náà ni mo ṣe tọ̀ yín wá. Mi ò káwó rí, mi ò níṣẹ́, mi ò lábọ̀ ni mo ṣe wá bí bàbá, ẹ ṣàánú.
O ò lè lówó. O ò lè soríire láyé.
Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá bàbá mi ṣe ń sọ ìjìnlẹ̀ àyà mi já sí ni.
Àyànmọ́ tó gbé wáyé yìí ò dáa rárá. Níjọ́ mo ti ń fàwọ̀ èbó jẹun kò fọmọ́ mi lọ́wọ́ rí. Níjọ́ bàbá mi ti fi iṣẹ́ ilé mi lọ́wọ́ tí mo ti ń ṣerú iṣẹ́ yìí, ìyìn tí ìpàdé èèyàn bíi tiẹ̀ rí.
Bàbá, ẹ ṣàánú fún mi.
Ṣé Ọlọ́run sì ló dáwọ̀ yìí?
Ah, bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kí n lọ bí mo ṣe wá, ẹ ṣàánú fún
Ṣé Olódùmarè ló dáwọ̀ yìí? Irú ayé wo rèé? O ò wáyé eré rárá. Ah, ah, ah. Wọn ò kórí eléyìí o. Ah, ah.
O ò lógo rárá. Àyànmọ́ rẹ ò dá rárá.
Bàbá, bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ bàbá. Kí la wá wá ṣe báyìí? Kí ni solution, bàbá? Ẹ ṣàánú fún mi.
Hìí, n ò korú èèyàn báyìí ní jẹ́ Olódùmarè ti dá mi. Sórí, mo rántí nǹkan kan sìn. Mo rántí pé bàbá mi fún mi níṣẹ́ kan. Ṣó wá rírú iṣẹ́ òun bàbá ṣe fún ọ, ọkùnrin 100 ni ó gorí rẹ o. Ó wàá pín àyànmọ́ tó yàn tí ò dáhùn, ó pín sára wọn lọ lẹ́yọ kọ̀ọ̀kan tí èèpo rí 100. 100 yìí ò gbọ́dọ̀ lé o, bẹ́ẹ̀ sì ni ò gbọ́dọ̀ dín. Bó bá ti lè ṣe bẹ́ẹ̀, àbùṣe ó bùṣe o.
Ọkùnrin 100.
Ọkùnrin 100.
Lórí èmi nìkan.
Ṣé ò lè ṣe ni? Ṣé ò lè ṣe?
Bàbá, táyé mi bá ti padà máa ṣe.
Bó bá ti lè ṣe, ayé rẹ ó padà dá o. So lẹ́yìn ìgbà náà tó bá yẹ kó wá ṣe tán, ó wàá rí pé ayé rẹ ó nítumọ̀, ó lówó débi pé ó fẹ́ lówó ju Dangote lọ.
Bẹ́ẹ̀ ni, àṣẹ.
Bó bá ti gbìyànjú àti ṣe, bó bá wá gbìyànjú àti ṣe, wò tó ṣe àbò ṣe.
Orí kò tó jẹlẹ sí mi, tèmi ti bá mi jù.
Sister mi.
Wàhálà ìbò ló ti sú mi. Ó ti sú mi, ó ti sú mi, ọ̀rọ̀ ilé ayé mi ti sú mi. Tèmi ti bá mi, mi ò mọ ibi tí mo ti rí bad luck, mi ò mọ̀. Mo béèrè lọ́wọ́ bàbá, mo ní bàbá, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, bad luck yìí báwo ni tèmi ṣe jẹ́? Wọ́n ní èmi nìkan ni mo ní nínú gbogbo ẹbí wa.
Ẹ̀yin nìkan.
Èmi nìkan ni mo Ewu tó kù ò ní.
Àwọn tó kù ò ní.
Ó wọ́n ní pé tí bá rí ọkùnrin 100, tọkùnrin 100 ò bá gun orí mi, kò sí remedy, kò sátúnṣe.
100. Nọ́mbà kílẹ̀ tí wàá báyé wọn jẹ́ báyìí?
Nọ́mbà 80 mo ṣì wà.
Nọ́mbà 80. Nọ́mbà 80, ó sì kó 82. Sister mi, ó sì kó 82. Ibo lẹ ti wá kó nǹkan burúkú báyìí? So ejò kógo tó dé, ṣé iléeṣẹ́ ò ní gbiná?
Mo gbọ́dọ̀ máa pín kiri kàkàkiri, mo tiẹ̀ gbọ́dọ̀ máa pín. Ah, mo gbọ́dọ̀ máa kí èmi náà gbọ́dọ̀ ṣe oríire. Ah ah, kí èmi náà má tiẹ̀ kí má tiẹ̀ lè mọ owó, kí má lè rí owó bàbá bèèrè lọ́wọ́ kí bólú fún mi 500, bólú fún mi 1,000. Gbogbo nǹkan tí mo ṣe ní oṣù àìpé kò jẹ́ pé mo gbowó lọ́wọ́ àwọn ọkùnrin yìí, kí tèmi náà lè dà ní mo bá kiri bólú.
Ẹ wo sister mi, ó bà ní kò bàjẹ́, ọmọ ẹni ò lè bó títí ká lè fẹ́ kàn pàjẹ́. Àfi kẹ́ ẹ̀ tiẹ̀ ṣorí because ó ti ń sú èmi. Mi ì fẹ́ complain láti jọ ẹni máa bọ́ra mi, máa bọ́ ẹ̀gbọ́n, ó ti fẹ́ yíwọ́. So àfi káyà àwọn ọkùnrin bàjẹ́. Ẹni tó bá ti yan orí burúkú alátòdì ọ̀hún, what is our own láti má deliver orí burúkú fún? Ẹ wo bí ẹ máa bá ayé wọn jẹ́ lọ. Bẹ́ẹ̀ ni, ṣé fi ládùúgbò wa yìí, ní àbẹ̀tẹ̀ burúkú tá a wà nú ẹ̀ yìí, àwọn ọkùnrin kan wà tó yẹ pé ó yẹ kó ti ṣorí burúkú tí pé wọn ẹ̀ tí ì ṣe. Áńgẹ́lì tó wà ní charge orí burúkú wọn láti deliver ń ṣe slow motion. Àwa là á máa jẹ́ catalyst, a máa speed up ẹ̀. Ètò bá fẹ́ ṣàgbàkó kó àgbàkó, ètò bá fẹ́ ṣẹlẹ́yà kó ṣẹlẹ́yà, ètò bá fẹ́ ṣẹ̀sìn kó ṣẹ̀sìn. Àní kí tí ń fi dà kẹ́ ẹ upgrade. Ah, sister mi, ó ní olórí burúkú aláyé bàjẹ́ pro max kan ní ọ́fíìsì wa. Bó ṣe dórí àga ọlá yẹn, mímọ̀ pé ìyá ẹ̀ jáde sọ̀rọ̀ ẹ̀ ni. Àmọ́ bí ìyá ẹ̀ ṣe jáde sọ̀rọ̀ ẹ̀yìn, àwọn máa ti yá ẹ̀ padà sínú ilé pé àbórí yín burú, àbẹ́fẹ́ ṣẹ̀sìn. Èmi ló yẹ kí n wà lórí àga wèrè tó ń jókòó sí yẹn. Kò nídìí pé mo fẹ́ kó bá mọ́ lẹ́nu iṣẹ́. Àkàntàn wá síbí báyìí. Tó bá ti débẹ̀, ẹ̀mí fẹ̀kàn tẹ́lẹ̀ dẹ̀ yìí, olú ayé bad luck. Ó ní bad luck of bad luck kingdom. Tẹ́ bá ti tẹ̀ sójú ẹ̀ fún, ó lè máa lọ gan káyé ẹ̀ bá dùn. Wọ́n nínú estate wa yìí, ó ní bọ̀bọ̀ kan báyìí tó pọ́n wa, kí ló ń wà? Ó ń wa Venza olórí ibùkún, Venza làwọn ẹgbẹ́ fi ń ṣakọ. Ó ta mẹ́rẹ̀ fò sí mi lára. Ẹ bá òye máa dúró títí ẹ máa pè. Ẹ má sọ àṣebẹ́ ẹ fẹ́ hit target àbẹ́ hit target. Ẹ fẹ́ hit àbẹ́ hit target.
Mo fẹ́ hit target, ó wà òkè.
Bí àkẹ́tì ìbẹ̀rẹ̀ ṣe marketing, mọ̀ pé àwọn ọkùnrin tó bẹ̀ tí ìbòbí sìn wọn ní rajà. Gbogbo wọn.
Àti bá bẹ̀rẹ̀ yẹn, ọkùnrin máa sá fún mi, má jẹ́ kí n lọ bẹ̀ yẹn. Wọ́n ní jẹ́ kí n ṣáà máa mú wọn wá bíbá.
Kẹ́ ẹ máa mú wọn wálé.
Ṣáà máa mú wọn wálé.
Kò sí wàhálà. Àwọn nǹkan ló lu ẹ̀yìn náà tẹ́ fi wà báyìí.
Wọn ò lò mí, Bólú. Wọn ò lò mí, bad luck ló sọ pé ó wà lára mi, wọn ò sọ pé èèyàn kan ló lò mí. Mi ò
rí. Anybody ò nínú ẹbí, báwo lẹ́yìn ṣe wá kó?
Mo sọ fún ẹ náà, mo sọ fún ẹ, mo sọ pé tèmi nìkan ló yàtọ̀, òun ni mo try láti clear.
Èmi á máa bá yín lọ pò wọ́n wá, ẹ̀yin máa pín fún wọn, káyé wọn máa bàjẹ́. Tó bá ti dóbi 100, ká wá máa lé, ká bọ́ sí gbòòrò lànà lánà, ó ń jó látòkè délẹ̀.
Àánú ẹ ló ṣe mí o, Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Ògbàlájọ Ṣómólú òmèrè, ó dìgbẹ̀yìn kó tó yé ọ. Ògbàlájọ Ṣómólú òmèrè, ó dìgbẹ̀yìn kó tó yé ẹ. Àánú ẹ ló ṣe mí o, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn.
Alága Ṣómólú yìí dé o. Ẹyẹ fọwọ́ mẹ́rẹ̀ máa jẹun. Sápá lè gbẹ̀yìn ayé yín o.
Ẹ ló ṣe mí o, ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn.
Àní báwọn sórí burúkú o. Àdàkẹ́ pomílẹ̀ dògbẹ.
Aláyé.
Orí ẹ má jòwó.
Alájọ Ṣómólú yìí dé o, ẹ mú káàdì bọ́ta o.
Ó tó sẹ́ẹ̀. Ah, pọ̀ ju olówó lọ jàre.
Ìyá Sàfù, ẹ mú káàdì yín bọ́ta o, mi ò pẹ́ o.
Wá kí tó pariwo, sọ̀rọ̀ kó pariwo ni. Ọ̀gbẹ́ni bá ń kó ọwọ́ ẹ̀ jàre.
Ìṣòro ajé ni èwo ní gàn.
Ní tó ṣe náà látàrọ ti tó jàre, bá ń kó ọwọ́ ẹ̀. Ah.
Àlàyé farabalẹ̀, tó bá ti fẹ́ gbowó iṣu ẹ máa ràn wá, máa fẹ́ gẹ̀gẹ̀.
Táìmù lọ, ṣe fi play àwọn game kan ní jàre.
Ọ̀gbẹ́ni kúrò jọ.
Táìmù ọ̀rọ̀ bá mi bì.
Mo ti wà láì, mo ti mí sí ẹ. Ajé.
Èmi gan miss ẹ̀. Èmi máa ṣáà parí business ẹ̀, máa bá ẹ lálẹ́. Àmà ríra lálẹ́.
Owó ẹ ti wà níbí. Owó ẹ mo ti kà ó pé.
Kí ni gbogbo eléyìí? Kí ló pé? Kí ni gbogbo òṣì tó kó lé mi lọ́wọ́ ẹ̀? Ọ̀gbẹ́ni kó gidi jáde jàre. Kí ni gbogbo èyí tó ń kó lé mi lọ́wọ́ ẹ̀ náà? Stop ẹ̀.
Èmi màá ló ń fẹ́ fún dé lórí.
Stop ó dá mi pariwo mọ́, jọ bá mi kówó mi jáde.
Owó ẹ náà nìyẹn. Owó tó dá náà rèé.
200,000 lélẹ̀.
Ah, ó ká dáadáa ni.
Tó sínwìn ni.
Wọ́n kàn ṣe èrè. Ṣó o kà dáadáa ni tó bá kà á pè?
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ báyìí?
Ẹ orí owó wèrè wo?
Lórí owó mi.
Ó kàn ń ṣàgídí olórí burúkú ni. Yàrá ìyá ẹ̀ ló ń là mọ́lẹ̀ látijọ́ yìí. Ṣó sanwó ni? Ọ̀fẹ́ ló bá dé.
Kò dùn mọ́ ẹ. Ok, kò dùn mọ́ ẹ àbí? Kò dùn mọ́ ẹ rárá àbí?
Ẹ̀mẹ́fà 30 30 pa mẹ́fà.
Gbogbo rírí tó tí wọ́n mú wá yẹn ńkọ́?
180 pa.
Ṣé o mú wá láti ilé ẹ ni?
20 pa ló kù.
Àlàyé bá ń kó mi jáde.
Oh, dey play.
Má jẹ́ òun ẹ mọ́ lọ́wọ́.
Ọ̀gbẹ́ni wọ́ wá wá ọkàn ń fẹ́ fún ni. Ṣé o mọ̀ pàṣẹwó tó ń gbàjọ tọmọ bọ́ìsì ń dówó sí lọ́wọ́, owó iṣẹ́ ló ń dà. Ìdí ti jẹ́ owó iṣẹ́.
Ìtàn àwọn ìyálà yá ẹ̀ ló ń sọ, ìtàn àwọn ìyálà yá ẹ̀ ló ń bá mi sọ.
Ọ̀gbẹ́ni ó máa kékun ni àlàyé ọmọ.
Ó dàbọ̀ máa là nǹkan mọ́ ẹ lórí o. Máa fọ́ ẹnu. Ìwọ́dà níbo èmi àti ẹ níbo wàá gbà lẹ́nu.
Súnmọ́ mi. Gbàgbé pé mo gbàjọ. Màá rú pọ́ọ̀tù mọ́ yẹ màá rú pọ́ọ̀tù mọ́ yẹ lórí.
Kọ́lá tó fẹ́ náà nìyẹn, ọ ti sọ fún mi.
Àbọ̀kù fẹ́ pa ẹ̀ṣá.
Gbé pọ́ọ̀tọ̀ wẹ̀lẹ̀, gbé pọ́ọ̀tọ̀ wẹ̀lẹ̀, gbé pọ́ọ̀tọ̀ kọ́ mi fún mi.
Súnmọ́ mi. Màá dé pọ́ọ̀tù lórí.
Èmi kò díẹ̀ nígbà lórí.
Ọkọ̀ sì lọ.
Ayé máa bàjẹ́ ni, ó dẹ̀ wá ẹ̀.
Ọ̀gbẹ́ni.
O máa kọ́ fi kò bá ìjà, ayé máa bàjẹ́. Ìwọ́dà máa dá ẹgbẹ̀ bàjá, máa fi ẹgbẹ̀ bàjá mọ́ bọ̀.
Lọ́pọ̀lọpọ̀ ẹ̀ wá. Wà lọ́pọ̀lọpọ̀. Ọ̀pọ̀lọpọ̀ burúkú làwọn tó ń bẹ̀.
Wẹ́rẹ́ lẹ́yọ̀, ẹ níbo ẹ pa mí o.
Òkú fẹ́ pa ẹ̀ṣá.
Ẹ àbáwọ̀ ọmọdé lè.
Òkú fẹ́ pa ẹ̀ṣá. Òkú fẹ́ ṣòfò. Ó ṣe dúró.
Mo lẹ́kì lọ́kàn gbójúlé o.
Ó burúkú dẹ̀ kẹ́ fún lémi lórí. Wàá máa lọ, wàá máa bọ̀. Yàyó yàyó. Ara kan ló fàbọ̀.
Alájọ Ṣómólú.
Yẹn lèmi máa máa ṣe. Tó bá gba 20 pa ẹ̀ṣá kò pa mí. Ó máa pa ẹni.
Ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò tún jáde mọ́.
Lórí burúkú yóò dákò dájọ́ lé.
Mọ́nì tó bá wọlé mi, ìdí ti jẹ́.
Àǹtí Bídèmí, ẹ dẹ́kun tí mo fẹ́ bá yín sọ yìí.
Alájọ Ṣómólú.
Àyà mi ń já. Mi mọ bí ń ṣe gbé kalẹ̀, yìí sì mọ bí ó ṣe rí tí mo bá gbé kalẹ̀.
Ẹ sọ̀rọ̀, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, ìyàwó bọ̀dọ̀ jì? Ẹ ní sùúrù, ẹ má kí ẹ má ẹ ní sùúrù, ẹ rọra sọ, ẹ sọ lẹ́yọ kọ̀ọ̀kan, ẹ take it easy.
Ṣé mọ́kọ mi?
Mo mọ bọ̀dọ̀ jì.
Òjì nàgbọ̀nàgbọ̀n sànsàn. Ọ̀rọ̀ rẹ̀ mo fẹ́ sọ. Àlọ́kọ̀ mi máa ń ṣe ṣìnà. The man dey sit. Ń sítọ̀ mi. Ìwà mi tí ń ṣe ṣìnà ó sì ti sú mi. Abeg, the woman. I no want the man ṣe ṣìnà mọ́, ẹ dákun.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Àríṣèrí ọlọ́jọ́ kan. Mo sì wo ṣùṣùṣù mọ́ mẹ́mẹ́. Mo mú fóòmù, mo sì dá olú. Mo wá gbé dúró báyìí. Mo wá ń sọ̀kọ̀ mi, mo fẹ́ mọ tí ó ṣe. Nígbà tó jí ọ wọlé, ó ti mú kíní abẹ́ rẹ̀, ó sì tì í bọ̀. Ó sì ṣe pàpàpàpàpàpà.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, take it easy, ẹ take it easy.
Ọkọ mi bá rógiri tó lu wò yóò ti kiri ò bọ̀. Ẹ ṣàánú mi, ìfẹ́ kọ́ ó ṣe ṣìnà mọ́.
Ẹ fẹ́ kọ́kọ́ yín ṣe ṣìnà mọ́. Ìṣòro tó wà níbẹ̀ ni pé èmi ò tíì marry. Mi ò mọ bó ṣe máa ń ṣe lọ́kọ láya. Mi ò mọ, mi lẹ́ experience yẹn. Ẹ mọ̀ ṣáà mọ̀, ẹ mọ̀ àbí?
Mo mọ̀ pé Ọlọ́run ò kọ́kọ́ máa ń yàn mọ́. Mo rí pé ẹ ríta jù mí lọ.
Ah ah.
Ẹ lè mọ bí ń ṣe ṣe torí rẹ̀ mo ṣe wá bá.
Mi ò like ẹ o, mi ò like ẹ o. Kí ló dé tí màá ṣe máa sọ orúkọ bẹ́ẹ̀ yẹn? Ọlọ́run ò kọ́kọ́ mọ́ mi bíi ti báwo. Torí pé mi ò tíì marry nsìn, ṣé yẹn máa mí pé mi ò ní marry lọ́la ni?
Má bínú.
Mi ò like ẹ o, mi ò like ẹ o.
Ẹ má bínú.
Advice lẹ bá wà, ibẹ̀ ni kẹ́ dúró sí, mi ò like ẹ o.
Ẹ mọ̀ pé mo ti sọ̀rọ̀ kọjá ààyè, ẹ má bínú.
Ẹ kò sí wàhálà. Èmi ò mọ too much nípa gbogbo nǹkan tẹ́ sọ yẹn. Àmọ́ èmi ò pé kọ́kùnrin má ṣe ṣìnà mọ́ o.
Nǹkan mẹ́ta lèèyàn máa ṣe fún wọn. Alákọ̀ọ́kọ́.
Èmi ní dátà mi ò lè kú. Ẹni ò ní dátà láronú kú.
Jẹjẹ bẹ́ẹ̀. Jẹjẹ bẹ́ẹ̀.
Èèyàn tí ò ní dátà láronú kú. Èmi ní dátà mi ò lè kú.
Hey, hey.
Èmi ní dátà mi ò lè kú.
Kó burúkú sẹ́gbẹ̀ẹ́ kan.
Sorry, sorry. Gently.
Ah, hey, hey, hey.
Èmi ní dátà mi ò lè kú.
Hey, hey.
Ẹni ò ní dátà láronú kú.
Tìjání, Tìjání.
My love.
Owó tó kódà. Máa sọ kí n máa gbọ́ kíákíá, kó máa kówó mi jáde ní kíákíá kó tó di wáwọ̀ kó tó dẹ̀ṣù. Máa kówó mi jáde ní kíákíá.
Èmi kó owó ẹ̀.
Ta ló kó?
Èmi.
Àwọn wo la jọ ń gbélé?
Mo rò pé scarf ló wà, mi mọ̀ pé owó ló wà.
Yàrá ìyá ẹ̀ ló wá scarf. Má wáìnì mi lọ́sàn-án yìí o. Tìjání, má wáìnì mi, mò ń kiri lóòrùn, mò ń kiri inú gbòòrò sí wòrò mò ń wọ̀ tí mo fi ń rówó. Tìjání, má wáìnì mi.
Ẹ ó rà ní sùúrù.
Hey, mo bá yá lé.
Ní sùúrù, ní sùúrù. Ṣé ìṣepò fọwọ́ sí kò síbi kan? Àti pé ṣùgbọ́n pé mèrè nìyẹn, ó yẹ kó ṣe sàárà, ó lè jẹ́ àwọn ẹgbẹ́ ẹ lóko.
Ṣé ò ṣí èrè?
Ok.
Ṣorí burúkú ò bá ẹ mọ́ ti tẹ́lẹ̀. Àdún méjì lọ́nu léyìí o. Ẹ̀hẹ́, tètè dá dá mi lóhùn báyìí báyìí báyìí. Ẹ̀yin ará ilé. Tìjání ti.
Ẹ ní sùúrù. Níta gbọ́n ọjà wọn lára ló kàn pariwo ti lókàdì. Èló ni owó tó yẹ?
Tìjání, mo kó 17,500. Owó yẹn, owó àjọ alájọ, ẹni yẹn jẹ mí lájọ. Mo kó sọ́tọ̀ 17,500 ni mo kó síbi, Tìjání.
Ó ní kú re.
Ò ní sóríire.
16,400 ló pé 17,500. Ó ní kú re.
Ìwọ ló kọ́ mi.
16,400 lówó yẹn. 16.
Owó mi dà. Owó mi dà. Tìjání, owó mi dà.
Calm down. Calm down.
Kówó mi jáde.
Mo fi ṣètò àánú ní sùúrù, ní sùúrù, ní sùúrù, ìyá mi.
Ara alẹ́, ẹ tètè máa bọ̀ ọ́. Ara alẹ́, ẹ máa bọ̀ ọ́. Olórí burúkú, owó mi dà.
Ìyá jẹ́ kí n bẹ sọ.
Ah!
Ní sùúrù, ṣé bẹ́ẹ̀ mi dáhùn fún ẹ?
Tìjání, mo máa pẹ́. Owó mi dà.
Tó bá tọ́ mi kò ní lọ́kọ̀. Yé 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 yé.
Dákun, gbà tán wá fún wa ná lónìí, fáànù tún ṣiṣẹ́. Òní tó tún fún wa ná, fáànù tún ṣiṣẹ́. Ah!
Ló lọ́ra mi.
Kò ṣiṣẹ́, kò ní ṣiṣẹ́. Ọlọ́mọ fi kan gbà kan lọ́wọ́ ọwọ́ jẹ̀ tí wàá sú mi báyìí. Ah!
Ọkọ mi, mo mọ̀ fẹ́ béèrè nǹkan lọ́wọ́ rẹ̀.
Kẹ́nu, ìyàwó mi.
Ọ̀jí.
Ìyàwó mi sì fẹ́ síjú rẹ̀ kejì ni, ó máa di ojú ẹ̀gbẹ́ kan sí kejì. Bí mo ṣe fi ọkọ lélẹ̀ yìí, irú ìwà àbò lọ wá ń wù yìí nísìn.
Ṣé n tó ṣe sọ́dà?
Kí ni mo ṣe nísìn?
Wọ́n fojú bú mi kọ́ ni.
N fojú bú ọ, ìgbà tó yẹ pé gbà tí èèyàn fi ọ, ojú rẹ méjèèjì ló sí. Ó yá náà ló ti di pé kan kan pàdé, ọlọ́mọ gbójú lọ́wọ́ wa, ẹ̀rù ń bà mí nù.
N tó ń ṣe yóò dáa o.
Kí ni mo ṣe?
Ló nífẹ̀ẹ́ mi.
Mo nífẹ̀ẹ́ rẹ̀, ìyàwó mi.
Tó bẹ́ẹ̀ ṣe pé aráàta ló fojú bú mi, yìí ní kó kú ní tòfọ̀, wọ́n sì sí láago 4 gẹ́gẹ́.
Ìyá, má bínú ìyàwó mi, kò sí ní tó sojú rẹ̀.
Mo fẹ́ béèrè nǹkan lọ́wọ́ rẹ̀, o sì gbọ́dọ̀ sòótọ́ fún mi.
Kí ni?
You dey see?
Kí ni?
You dey see?
Àdèsí kí ni?
Sọ ma ń ṣe sìnà.
Sìnà bò? Rọ̀rọ̀ wo ló ń sọ? Sìnà. Ìmọ̀ tí ń jẹ́ bẹ́ẹ̀ tí bá yẹ pé bí wọ́n gan ṣe ń sọ tí mo ń gbọ́ lẹ́nu àwọn èèyàn kọ̀ọ̀kan kọ̀ọ̀kan, sìnà. Kí ni ń pè ní sìnà? Sìnà pé kéèyàn
Síìtì.
Ipe lẹ́yìn rẹ̀ kí n mọ bóbìnrin mi sùn.
Tí o Bẹ́ẹ̀ ni, wọ́n parọ́ o.
Ṣé n tán pè ní sìnà nù? Ọlọ́mọdé ń ṣàgbákò ìdánrú ẹ̀wò rí, ń ṣe sìnà fún kẹ́ni? Mo fẹ́ ṣe sìnà fún. Ah.
Ó sì dán lójú.
Yìnyín lè ṣe, yìnyín mọ bá ṣe ń ṣe. Tí n bá ṣe sìnà bọ́ ṣe wà yóò ti ká mi. Sẹ́mi tí ìmọ̀ bá ṣe ń parọ́ fún yẹn, tí ìmọ̀ bá ṣe ń ṣàgàgàgbè ṣe báyìí, mi ó ṣe sìnà. Ọlọ́mọdé ń ṣàgbákò torí kiri. Ah, bóyá sìnà ni tí obìnrin kan tí ń gbélé wa tó fẹ́ bá mi ṣe ń jò ní tí mo fi sọ pé ń ṣe, bóyá tí ń pè sí iná nù.
Obìnrin wo nu?
Ah, ìyá Saheed ti ń ta provision níbi gbósàwá ti fẹ́ jáde ní junction Ní sùúrù, máa gbọ́.
Kí ló lọ ṣe lọ́dọ̀ rẹ̀?
Ó bá ní kémi ó wá, ó ní kí n wá. Ah, wá ti kíni? Ó ní n wọlé. Wọlé ṣe kíni? Ó fún mi lómi tútù, ó ní mu.
Ọwọ́ á mú.
Mo mú. Ah, sáà máa gbọ́. Mo ṣe bọ́ ṣòkòtò rẹ̀ nu. Bá ní kémi náà bọ́ Máa gbọ́.
Ìwọ náà wá bọ́ tiẹ̀.
Ó ní kémi náà bọ́ tèmi, mo bá bọ̀. Ibi tí kéèyàn ti ní làákàyè, máa gbọ́ o. Ó ní bọ́ra lẹ̀, mo bọ́. Ó sùn. Mo ní sùn sẹ́gbẹ̀ẹ́ òun, mo sùn.
O sì sùn sẹ́gbẹ̀ẹ́ rẹ̀.
Máa gbọ́ bó ṣe di kinní mi múnu.
Kíní wo? Ṣé ẹ̀ṣẹ̀ kíní mi? Ṣé ẹ̀ṣẹ̀ rú mi?
Ìṣe àjẹ mọ́ farabalẹ̀ bó ṣe dì í múnu. Mo ní kí lẹ dì í mú fún.
Sọ wá lè gbà tó dì mú.
O lè kí n má parọ́. Ṣùgbọ́n wà wò ìyìn lè tì í bò ní í ṣe ní rìn mi là. Mo ní tí mo níyàwó ńlé. Mo ní ẹ fi mí lẹ̀, tẹ́ ẹ bá fi mí lẹ̀ báyìí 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 ní ìsìn kó ṣe mí. Ló bẹ̀ mí. Ló wọ ṣòkòtò mi fún padà tí mo sá kúrò ńbẹ̀. Mo ní ẹ má bá ń dánwó rẹ̀ wò mọ́, mo níyàwó. Kí wọ́n ní rárá àdó sí. Níbo lẹ́yìn tí ẹ ti kan lẹ́yìn tí ẹnìkan ní mo ìwọ náà lọ jábàálẹ̀ mi. Dákun kí wàá ní wá káàkiri.
Tọkùnrin ni máa ń jábàálẹ̀ ní àbóbìnrin ni máa ń.
Ìwọ lọ jábàálẹ̀ tèmi o, ìmọ̀ bí mo jábàálẹ̀ rẹ gbọ́n wọ lọ jábàálẹ̀ tèmi àti gbàùn ìsìn mọ́ tí ń jóbìnrin mi rẹ̀ láyé níbo. Ó dákun jáwọ́rọ́ mi sọjà rẹ̀.
Ọ̀dà alákọ̀ọ́kọ́ nù. Ẹlẹ́ẹ̀kejì.
Tuntun lẹ́lẹ́ẹ̀kejì báyìí.
Ọjí mi.
Àti ilé báyìí tí ń dúró táwọn wá wájú kí ló ṣẹlẹ̀?
Ṣé o lè lá mi? Ìní ọ lára mi. Ṣé o lè lábẹ́ mi? Ṣé o lè láàyè? Lídìdán.
Ibi tó ti ń tọ́.
Ẹ̀yìn sí bíbẹ̀ náà ló ń gbà wọlé.
Kì í ṣe pé ń lè là.
Kí wàá lọ kí ló ń wò fún? Ṣé ó rùn ni? Ṣé ìgbádùn rẹ̀ tọ́ ọmọ sọ pé tọ́ ọmọ fà mí mọ́ra, tọ́ ọmọ fà mí mọ́ra.
Kì í ṣe pé ó rùn.
O ò lè ṣe.
Àyìn ṣe wá lè ṣe.
Ẹlẹ́ẹ̀kejì ti lọ báwo.
Mo lè ṣe.
Ẹlẹ́ẹ̀kẹta. Tí ẹ̀ka bá dé nìsín tó gbé owó ńlá wá fún ọ, tó ní kẹjọ mọ́ lọ bí iṣẹ́, tèmi ìyàwó rẹ tí mo wá pàṣẹ pé ọkọ mi o, ò gbúdọ̀ lọ o, wàá ṣe ti bí sóò dúró àbọ̀ wọn lọ torí owó.
Ọlọ́mọdé ẹni tí fi wá lọ tẹ̀lé owó lọ tí mo fi owó sí bíbí. Owó gangan ni ìdí ọ̀ kókó ọ̀la mi rèé. Bí tí ì ṣe ńlá rèé. Ìwọ ní ìjókòó tilẹ̀ kọ́dà kan gbé 1 billion wọ́n lè tẹ̀lé wọn. Ọmọ ọmọdún tí ń bẹ ń bí ní ojú owó lọ. Máa lé owó sí káàkiri owó tẹ́ ẹ pé bó tẹ́ ẹ bá fi ra nǹkan náà tẹ́ ẹ fi ra gbogbo ẹ̀ náà ó lè tán. Ṣùgbọ́n eléyìí ọlá tí yóò jẹ títí láíláí tí ò lè tán leléyìí. Rárá o, owó kẹ̀.
Ó dúró tì mí.
Ní dúró tì ọ́.
Ẹlẹ́ẹ̀kẹrin, ó ti páàsì gbogbo rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, Ọlọ́run ẹlẹ́dàá mi jẹ́ kọ́kọ́ mi ó páàsì o. Ìfẹ́ rẹ̀ ò ní kúrò lọ́kàn mi títí láéláé. Ọkọ mi. Ká wá gbà pé àwọn kan dé nìsín. Wọ́n wá ní àti dàgbà o, ikú dé o. Kéèyàn kan nú wa kọ́ mọ́ ọ lọ ọ̀run. Ta ló nìkan lọ?
Ṣé o mọ̀ pé tèmi bá lọ kò ní dáa?
Kí ló dé? Ṣé ọ̀dà wájú kú?
Ṣé o rí ní tí ò yí ọ̀yàwó mi?
Ní kí ni tí ò yé?
Tí ìwọ bá kọ́kọ́ lọ, tèmi sì mójútó lé. Gbogbo ká máa tún lé ṣe, ká máa ṣe gbogbo yóò tún yọ kúrò nínú ọ̀rọ̀ tiẹ̀.
Bíi tí kò sú mi. Ẹ̀yìn ẹ̀yìn, ìran obìnrin ní túlé ṣe. Bẹ́ẹ̀ ni. Sọ̀rí pọ́ìsì ń ò wọlé mú mi wà.
Tẹ́lẹ̀ tèmi bá dúró nísìn tí ìwọ lọ, èmi ò tún wá bọ́ bọ́ ṣe fílẹ̀ náà ní tí wàá bọ̀ yẹn sí ní bóbìnrin kankan ṣe sì náà ìwọ̀n wá bọ́ ńbẹ́ jọ́tọ́ lọ́dọ̀ tèmi náà bá dé mi náà wá bọ́ ńbẹ́.
Tó bá wá Fèmí lẹ̀ ńkọ́, kí ni ó ṣẹlẹ̀?
Ìwọ ẹ̀rù rẹ̀ ń bà mí náà ni.
Gbé kí ni? Sẹ́mi wá jẹ́ bí ajá ni? Ẹ̀yin ọkùnrin, ṣé tí n bá fi ọ́ lẹ̀ ní ìṣe ọ ni?
Já kúkú jọ lọ, àjọ lọ náà ni.
Rárá, ìfẹ́ ká yọ
kú. Àwọn àjọṣe náà ni máa ń kọ́, máa ń yí bọ́ sí wọn máa ń yí.
Mo fẹ́ ti bọ́dà.
Alájá náà ni.
Mo fẹ́ ti bọ́dà ìjà.
Rárá. Fọwọ́ mú bí, fọwọ́ mú bí.
Jẹ́ mu dáadáa.
Olúkúlùkù ṣe tiẹ̀.
Ti successful yà wá láti wà láti wà láti wà dáhùn.
Ah!
Kò áǹgì àdúpẹ́.
Ó ti wọlé. Bilikisu, Bilikisu, inú owó la fẹ́ bọ́ sí báyìí.
Dúró dúró, inú owó ló fẹ́ bọ́ sí. Dúró. Ṣaléwá, owó ẹbí èèyàn 200 ló gbà dání yẹn. Wá.
Mo sọ pé tí bá ti ṣèdí tídìí yẹn bá ti jiná, máa rówó, máa make owó.
Gbọ́ tèmi, kojú bá yẹjú kóhùn máa yẹ o. Mo fáwọn people in time wà nítorí burúkú o. Ó ti yí ẹ, ìwọ náà ló sọ onídìíyàbò ń pẹ́ jìnnà pé ká bá máa fi ọ̀sẹ̀ 2 gbogbo àdúró. Ọ̀sẹ̀ kẹta ó ti ń gbowó, ọ̀sẹ̀ kẹrin èmi ti gba tèmi àti interest.
Mi ò láì bóyá sọ, mo ti sọ fún ẹ, ṣé kò yẹ kó trust mi ni? Ṣé mo sọ owó ẹ̀ fún ẹ lánàá àbí ìjẹta? Mo ní kíní, ó ṣú ọ. Nǹkan táwọn ọmọge ń ṣe ń sí nìyẹn, ṣé mo fẹ́ parọ́ fún ẹ ni?
O ti ń fẹ̀ fún mi lórí, ṣe bó ti gbowó.
Ìwọ náà dẹ̀ ń sún mi sẹ́yìn, ò ń sún mi sẹ́yìn, ò ń sún mi sẹ́yìn. Àtijọ́ lágbìmẹ̀ tí mo ti sọ fún ẹ pé kò sí wàhálà, ìdí máa jiná 2 weeks, máa fún ẹ 3 meter. Ó fẹ́ gba interest náà, ṣó ọ̀fẹ́ ló fẹ́ ṣe ni?
Ṣàlẹ̀ wá, má ṣe bẹ́ẹ̀ o. Mo dúpẹ́ yẹ kí ó máa yẹjọ, ṣàánú mi o, ṣàánú mi o.
Má worry sef, bó ṣe send owó sí mi báyìí sí, màá book, màá pe doctor yẹn, màá lọ ṣèdí mi.
Ìgbà wo ló ń lọ gangan?
Bẹ́ẹ̀ títí alẹ́ ìyá bá rọ̀.
Alẹ́ ìdá, tètè lọ sódà, wá jí ṣe. Tètè lọ wá jí ṣe tiẹ̀ lọ́ máa kọ́kọ́ ṣe láàárọ̀ ọ̀la káwọn tó kù tó dé.
Màá pè bọ̀bọ́ yẹn. Ah, 3 meter ní tòótọ́.
Ah, oṣù ọ̀sẹ̀.
Oṣù ọ̀sẹ̀. Ṣàlẹ́wà, mo ṣàṣọ pé dín yẹn, mo máa tètè jiná. Bó dúró Ṣàlẹ́wà, ibo ló ti fẹ́ rọ̀rà tó fẹ́ kó sídìí? Mo gbọ́ tán ní pé yóò lè lọ́rọ̀ lọ́ra Ṣàlẹ́wà. Torí àbúrò dádì mi tọmọ ọ̀dọ̀ wọn jówó wọn gbé tó ń gbé Lẹ́kí gbà yẹn tó lọ fi ṣèdí ọlọ́ra kun ẹ̀ lọ́ fásì. Ibo wa ọ̀rọ̀ ọlọ́ra ṣó máa bá ẹ lára mu báyìí?
Ọ̀rọ̀ wèrè wo ló ń gbé? Màá change ẹ̀ fún ẹ. Ah, ìwọ gan ni, kí ló ṣẹlẹ̀? Ṣé mi ò ti sọ fún ẹ? Mo ní wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Kó tí bá sọ fún ẹ ní kó gbàgbọ́, wọ́n máa ń ṣe bẹ́ẹ̀. Èwo ni?
Ẹ ó ti lọ bẹ́ẹ̀ yẹn náà.
Padà sẹ́yìn.
Tèmi ní pé tó bá ti ṣe Ṣaléwá, tètè kóra jọ. Ó ti yẹ kó gbára dúró. Tó bá ti wá ṣe, tó bá ti dé lálẹ́, jẹ́ àti mo tún fẹ́ kọ́ ẹ lọ́pọlọ kan kó lè tètè bẹ̀rẹ̀ sí ní pawó. Wàá ya bí ọwọ́ ọ̀dí yẹn nìkan. Wàá ṣe sí snap, á lò bí 1 minute, wàá kọ́ delete ẹ̀, wà ní mistake ni. Mo mọ̀ pé àwọn èèyàn kan á ti rí.
Bilikisu, Bilikisu, Bilikisu alá.
Wọ́n ṣe ń sọ̀rọ̀ sí ni.
Don't leave me. Ó gbà mí.
Na wetin I dey like be this.
Gbogbo bá ṣe máa rówó padà
ní débẹ̀ nìyẹn. Bó ṣe kó máa nǹkan tó yẹ kó máa business strategy, bá ṣe máa make owó lọ́tún lọ́sì. Bó ṣe nǹkan tó yẹ kó máa jẹun lọ́pọlọ ẹ̀
nìyẹn. Wàá ní mistake. Àwọn èèyàn ta núdù, wàá ta núdù ẹ̀, wàá fi rówó.
Kì í ṣe OnlyFans.
Àwọn èèyàn ta núdù.
Ah, Bilikisu, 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 alájọsọ́wọ́.
Àyà mi ń ga.
Ṣé o ló fẹ́ ṣèdí ní kí ló dé táyà fi ń ga?
Mo rí ṣìpáyà. Bó fẹ́ sanwó yẹn.
Kí ló ìbùkún?
Ó wá ti di pé mò ń sìn ẹ̀, ó wá ń sá kiri. Ah, irú àlá wo rèé, ìran burúkú wo rèé? Ah, Ọlọ́run.
Business ni kìíní yìí, èmi àti Lájọ máa jọ láìna. Èmi gan ni mo fẹ́ kó ìrora bẹ̀.
Alájọ Ṣọmọlú, má jẹ́ padà sábúlé.
Ó lè padà sábúlé, pa ọkùn ẹ sí ojú kan.
1 million ní 1 million, ọmọ ọlọ́mọ tó ń ṣàjọ tí mò ń ṣe bó ṣe máa da Ṣaléwá.
Èwo ni gbogbo kìíní? Ṣé mo ní wàá fún ayé wàá fi gba times two pẹ̀lú interest? Ṣé kò click ni? Jẹ́ kó clock yẹ.
Ó ti clock. Clock it.
Jẹ́ kó clock.
Clock it.
Wàá fi gba times two, èwo ni wàhálà wèrè tó ń ńlá.
Olówó Ṣaléwá, Ọlọ́run á sì ẹ̀ lọ lágbára Ọlọ́run, mo tún wà lọ rí wàá pẹ̀lú ò ní kó sọ́nà bí èéfín, wàá rí ìdí ìṣe láyọ̀ àtàlàáfíà. Tó bá ṣèdí ìtàn, wàá rówó sàn, wàá rí interest lé, wàá ra Lambo, wàá lọ Lẹ́kì, wàá mú mi dání lágbára Ọlọ́run.
Màá ra Lambo,
Kò má sóhun tójú òní rí tán o, tójú òní rí tán lábẹ́tẹ̀ yìí kẹ́.
Ṣẹyẹ baby, you are the best Ọlọ́run. Òun kí ó wá lánàá, ó ṣe ó tẹ́ ẹ lọ́rùn. Ó tún wálé ní ìsinyìí tó ṣe lé nìyí ó pọ̀ gan-an, òun kí mi ò mind. Kò wá ṣe pé kò dánwò yẹn kó wá gbàgbé mi o.
Èmi Ṣẹ̀yẹ, èmi SYTZ, mi lè gbàgbé ẹ. Ẹ bí ibo ti fún mi ní memorable event now. Ẹ ṣe irú àwọn event tó ń fún mi yẹn, ó ti dojú kí n gbàgbé ẹ lọ.
Àìmọye memorable event.
Baby, I promise you. Ó mọ̀ pé working visa mo ṣe. Ẹ tí n bá débẹ̀ máa ṣiṣẹ́, máa lọ school. In fact, jẹ́ kí n explain àwọn nǹkan fún ẹ, kí n fún ẹ láwọn points yẹn. So by 1 p.m. títí ọ̀la, máa kúrò Nàìjíríà. Ó yẹ kí n dé, ó pẹ́ jù 1 p.m. ọ̀túnla, máa dé America. By 3 p.m. máa bẹ̀rẹ̀ iṣẹ́. And baby, I promise you, tí bá ti bẹ̀rẹ̀ iṣẹ́ báyìí, first payment mi, I mean my first payment, ìwọ ni màá kó fún.
Hey!
Baby, tí n bá tún wá send ẹ̀ sí ẹ, kọ́ lọ́n bá tèmi jẹ́.
Tí o bá ṣe pé ah ah, mo mọ̀ pé òun kì í parọ́ náà, ó ní láti ṣe pé má ti ṣe pé.
Bó ṣe ń ṣe mí nìyẹn. Bó ṣe ń ṣe mí, bó ṣe ń gbóná nínú mi ni mo ń sọ fún ẹ yìí. Baby, I want to change your life. Mo mọ̀ pé àdúgbò ìgan mi ò like àdúgbò táwa yìí. Mo fẹ́ kó kúrò ládùúgbò yìí. In fact, ohun kan tí màá tún ṣe, màá tún yá extra money lọ́wọ́ pàdé mi tí ó wà l'Amẹ́ríkà yẹn. Màá kó mọ́ owó tí mo fẹ́ kó fún ẹ. Wá fi tush life ẹ, wá fi kúrò nígbà Ìkẹjà ló ń lọ straight.
Eléyìí tí ń pọ̀ jù.
Mo fẹ́ kó lọ máa gbé Ìkẹjà ní ibẹ̀ ni, so that when I come back, because I can go and come. When I come back, I'll be at yours.
Tí wàhálà sọ tó bá ti lọ, tó bá ti dé ọ̀dọ̀ mi ló máa dé sí.
Bí ló fẹ́ kí n dé sí? But babe, baby, baby, promise me something. Promise me pé ọkùnrin mi ò ní gorí ẹ.
Láyé, láyé àti láyé, ìwọ nìkan ni mo ní, ojú kan làdá mi ní ìṣẹ̀yẹ, kò sọ́kùnrin náà, wàláì, mo promise ẹ.
Sórí nǹkan tó tún wá sọ yìí, ah, baby, iṣẹ́ 2 weeks mi, first 2 weeks mi, Ìwọ ni màá kó fún.
Máa wo oúnjẹ yẹn fẹ́ pa mí. Ṣe pẹ̀lú nǹkan tó sọ yìí, mo promise ẹ, máa preserve ara mi fún ẹ, máa reserve ara mi fún ẹ, wàláì, baby.
Torí tiẹ̀, máa ṣe iṣẹ́ kárakára, máa ṣe overtime.
Kò sí wàhálà, baby.
Ah, baby.
Kò sí wàhálà, baby. I'm all yours, I'm all yours.
Ọ̀rẹ́ mi l'Amẹ́ríkà ló pè mí. Hello, bro. How far now? Oh, àwọn tí mo fẹ́ bá ṣiṣẹ́ yẹn, ẹ gbé fóònù fún wọn náà kí n bá wọn sọ̀rọ̀. Hello, hello, sir. Yeah, it's me, Shay. Sir. Yeah, I'm right in Lagos, but I'm coming in America by tomorrow. Ben is sorry, yeah, yes, sir. I'm right here. I'm right here. I'm gonna join you very. Mi ò gbọ́. I know here, sir. All right, sir. The work. Ah, iṣẹ́ kárakára. I'm strong, strong. Yes, sir.
Èmi yóò yìn Olúwa ọba rere tó ń ṣe kẹ́mi. Lọ mo dúpẹ́ tàbí yóò ṣe ṣe oúnjẹ mi lélẹ̀. Tó lóúnjẹ bá rí ni tó mọ́jú, àwọn sọ àfi àìjẹ àfi kíìlì ẹ̀ bẹ́ẹ̀ ni. Wọ́n ti kádàrà pé mi ò lórí ìyàwó mi. Èmi máa sọ fáwọn èèyàn, asọmọkùnrin mọ́nà dá mọ́nà dá kó tó má rí, mọ́nà dá kó tó má rí. Bẹ́ẹ̀ kọ́ wá jẹ́ kó lóye má jẹ́ ẹni tó ní experience. Ìyàwó òfò tó lóye fẹ́ àfẹ́bí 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 change kádàrà olúwa ẹ̀ ní ló má fi pọ̀ wọ́n. Kí ni fi ọjà obìnrin báyìí? Fi ọjà obìnrin. Fi ọjà obìnrin. Rẹ́gí báyìí ló máa ṣe ní ìsìn. As a youth, you have to know how to cook, how to prepare fast food. Ah, Maggi ti tán, ìwà lòkù. I'm a winner, oh, I am a winner. Èmi ti dàṣẹ́gun. Ẹ bá mi sọ fáwọn lẹ́gùn pé I'm a winner. Some are full but cannot eat. Some can eat but have no food. I have food and I can eat. Glory be to you, O Lord. Wow. People in my taste. Very better. Very, very better. Who are you? I stick to her. Mo lọ gbé kẹ́ẹ̀kì kan lóde. No, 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 no. Ó taste very well. Ó dé, ó wọlé mi ní fún jẹ. Ọ̀dájú ọkọ lèmi gan. I will surprise you.
Tèmi bàjẹ́ gidi ni o. Ayé mi ti bàjẹ́.
Wọ́n sọ̀rọ̀ bá fẹ́ sọ lápò èmi níbi tí mò ń lọ àmì ọ̀rá gbogbo ètò rojọ́ bá rojọ́ kó sọ̀rọ̀ jàre.
Ó yá, jẹ́ rojọ́ fún ẹ, jẹ́ sọ fún ìṣẹ̀lẹ̀ fún ẹ. Torí kí n bá lè bá flight time 1 p.m. Mo dé airport ní 4 a.m. 4 a.m. mo dé airport. Mo jókòó síbẹ̀ ní wọ́n fún mi lágàgọ́. Mo dúró báyìí ní tí mo dúró títí tí mo fi wọ boarding pass. Mo lọ síbi tó ti fẹ́ check passport mi.
Wọ́n wò wọ́n rí pé mi ni everything wà òkè.
Ọmọ tó ṣẹlẹ̀ ní sùúrù. Ṣé nǹkan tó ń sọ, ṣé fíìmù oní táìtù ni àbí kí ló ó tó ibi tẹ́ kó sọ̀rọ̀ ló sọ̀rọ̀ ló ká ń lọ báyà.
Tí bá sọ problem mi látòkè délẹ̀, kò lè yé ẹ, kò lè yé ẹ. Wọ́n bí mo ṣe wọnú mọ́tò yìí, bí mo sọ ní aeroplane tí mo dé Amẹ́ríkà báyìí, dúró dúró.
Wà á sọ̀rọ̀ láti ibi tí mo lọ jà, ebi ráyè gbogbo ilé ìjà rẹ̀ kò sọ̀rọ̀ jàre à. Wọ́n fẹ́ ká mọ́ wá solúsọ̀ sí nǹkan, ó sọ̀rọ̀, ó ń lọ báyìí, ó ń lọ báyìí, ó ń lọ báyìí.
Àtọ̀.
Ó wá, ó jáde 4 p.m., ó dé hospital, ó dé airport, ó jí, ó tọ̀, ó sùn, kí ni tẹ̀mí wọ́n ní gbogbo èyí? Síbi tọ́rọ̀ bá lọ lọ straight.
Mi lè lọ straight, tí ma gbọ́ plọ́tì yẹn tán ní ìjọba, bínú, má bínú.
Ẹ yé rojú, ẹ yé sunkún òṣì. Àníkàn ẹ̀sùn kókó nǹkan tó ṣẹlẹ̀ sí gangan kẹ́lẹ́ ká mọ ibi tá a lọ.
Wọ́n ti jẹ́ kí
Wọ́n sọ̀rọ̀ ìgbà tó ń lọ sí Amẹ́ríkà, wọ́n bọ̀ ṣe ṣe o. Òun bọ̀ ṣe ṣe táìpẹ́ ò kí wa mọ́ o. Dákun, ò sọ̀rọ̀ o. Òun gbé sí táàmù mi o.
Mo ti lé lẹ́sìn. Àní wọ́n book me in. Mo dé Amẹ́ríkà o. Wà láìtàláì, mo dé Amẹ́ríkà o.
Ọ̀dọ̀ Amẹ́ríkà.
Ọlọ́wà
Kí ló tún wá wá ń bí?
Òun náà mo ń sọ yìí, òun náà mo ń sọ yìí, ẹgbàá mi.
Kí ló ṣẹlẹ̀ gangan?
Ìgbà tí mo dé point of entry, kí n fi passport mi hàn wọ́n. Lọ́ba ní ìṣinṣin ìròyìn nínú orúkọ. Wọ́n ní mo tún jọ picture mi, kò ṣe tèmi, wọ́n ní mo jọ ṣinkó. Wò mí, ẹ wò, ṣé mo jọ ṣinkó? Ṣé mo jọ ṣinkó?
Ọ̀rọ̀ yìí ṣeré mọ́ o. Ó dé.
Ṣe fẹ́ gbọ́, ẹ sòótọ́, ẹ má parọ́. Ẹ ṣùn pé bẹ́ẹ̀ ṣe kúrò ní Nàìjíríà, tẹ dọ́dọ̀ àwọn immigration tó ti fún yín body pass, tẹ ti kọjá lọ, tẹ ti wá dé Amẹ́ríkà, wọ́n wá sọ fún yín pé kò ṣe ilẹ̀ wà ní passport, pé ẹlòmíì ní China ni.
Yóò dáa fún ọ bí tí mo fẹ́ sọ̀rọ̀ lọ́nu. Bí tí mo fẹ́ sọ̀rọ̀ lọ gangan ló sọ̀rọ̀ lọ́hùn. Sọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí, kí sojú lásán o, ayé ti dáwọ́ lé ọ ni o. Nǹkan ti ṣe ọ o. Nǹkan tó ṣe ọ yìí, ó ti sàwa náà rí o. Ìrìn mélòó ni wọ́n ti rìn nínú ayé? Tí wọ́n lọ China gangan rí? Nígbà táwa ń bọ́gà wa ṣiṣẹ́, wọ́n rán mi ń kébù lọ́dún náà lọ́hùn. Àwa méje la bọ́gà wa ṣiṣẹ́, mi nìkan náà rán China lọ́dún náà lọ́hùn. Láàárín àwọn ọmọ size 7, mi nìkan lọ̀gá mi trust. Kò sẹ́ni tó gbọ́ China nu wa o. Nígbà tí à ń lọ, tá à ń lọ, tá à ń lọ, bí a dé airport, èèyàn kan péré mo kàn sí láàánú. Pẹ̀lú ìgbàgbọ́. Ọmọ ìyá mi, nígbà tí mo dé China, tí mo kọ́kọ́ wọ ìlú China báyìí, mo á yín lórúkọ ibi tá à ń sọ yìí. Mo ṣe bẹ̀rẹ̀ sí sọ China nù. Mo ṣe bẹ̀rẹ̀ sí sọ China nù.
Ṣé wọ́n gbé dè ní?
Ah, ọ̀rọ̀ èdè kọ́, ìwọ ti ṣe àwọn nǹkan ní báwa ti ṣe àwọn nǹkan lórí káwa tó wọ China, ìwọ ti ṣe àwọn nǹkan, wọ́n ti dáwọ́ lé ọ. Ọ̀rẹ́ ọ̀rẹ́, mo sọ China ni mo fi kó China, gbogbo kébù tí mo rà, China mo fi rà á. Wo iPhone 17 SR, èmi tán kó lé lọ́wọ́ rè tí mo tún fi ṣe business ọ̀tọ̀ nígbà tí mo kó, tí mo ra kébù dé. Eré lọ pé ọ̀rẹ́ náà ló lójútùú máa yẹ owó yìí ti bá. Tó bá fẹ́ kátúnṣe wà ní ọ̀rọ̀ òun yóò wá rí mi lọ́tọ̀ ní kí ṣètà náà wá.
Torí ẹ̀ náà mo ṣe sọ problem mi jọ, ṣàṣàánú mi.
Ọ̀rẹ́ kúkọ́ ló bá yín bẹ́ẹ̀ ṣe wá sìn, èròra ló bá wọn gbogbo òṣùrò ayé yín kó lè yẹ pé iṣẹ́ mo báwọn sọ pé rẹ̀ ti ṣẹlẹ̀ sáwọn rí, wọ́n wá mú yín rìn ẹ wọnú ayé kọ́rọ̀ yín lílẹ̀ tó torí pé ìlú yìí kò sí fíjọ́ bẹ́ẹ̀ o, kíyàn kúrò Nàìjà kó dá Amẹ́ríkà kó wá dá padà.
Sister mi, sister mi, olúwayé gbogbo reverse kayamata, queen of bad luck. Ṣé ẹ rí gbogbo kayamata aburú tá à ń pín fáwọn èèyàn kiri yìí lójú wholesales? Èmi ò tiẹ̀ sọ pé kí ẹ má ṣe o, because àìdílé mi gan lọ́wọ́ sí olórí burúkú lẹ́lòmíì. Ẹni tó bá dẹ̀ ti rìnrìn wèrè á kó wèrè lọ́nà. Àmọ́ ìta ṣe last, ah, níwájú Ọlọ́run àtẹ̀yàn tá a gbọ́dọ̀ pè jẹ́rìí èké, Ọlọ́run ọba, ó dùn mí wọnú egungun pé ah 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 ah, sister mi.
Ó dùn mí náà, ó dùn èmi náà, ó dùn mí gan-an. Ah, ó dùn mí. Kò bá má jẹ́ ṣe yẹ bọ́, mi ò ní choice now. Mi ò ní choice. Tó bá yẹ kí mi náà ní choice, màá ti fi ẹlòmíì rọ́pò tiẹ̀ náà. But I don't have a choice.
You don't have a choice. Sister mi, there is always a choice. Everybody chooses the easy way out. Ah! Ẹni tó jẹ́ wípé ayé ti wà lórí ọ̀rọ̀ ẹ̀ ní ìsìn, kì í ṣe 1930. Ó apply visa kankan, ó fìdí rẹmi. Ẹlẹ́ẹ̀kejì, ó jẹ́ olùlẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, òfo ló já sí. Ẹlẹ́ẹ̀kẹrin tọ́lọ́run wá sọ wípé òun náà máa wà ní àwọn tó máa kọ́ wípé àyè ọpẹ́ yọ, tí wọ́n padà fún ní visa. Àṣé orin ẹkún ló máa padà tẹnu ẹ̀ bọ̀.
Wọ́n fún ní working visa wípé ó máa ṣiṣẹ́ tó mú, ó máa pawó gidi, òun náà máa bá wọn wá ṣe housewarming December. Ó dẹ̀ padà sí embassy, Ṣẹ̀yẹ dẹ̀ di chonchon. Wọ́n dẹ̀ sọ pé ní embassy pé àwọn ò dá mọ̀ pé Chinese làwọn. Báwo ni Ṣẹ̀yẹ ṣé Ṣẹ̀yẹ di gujumpio ni àbí kí ló dà tó yẹ pé wọn ò dá mọ̀ mọ́ nínú passport? Àǹtí mi, sister mi, ẹ má bàtẹ́ni ẹlẹ́ni jẹ́. Láti Ṣẹ̀yẹ sí gujumpio, kí ló dé? Eléyìí pọ̀ jù. Orí burúkú pro max lẹ́ fi kó o. Mo ń ṣàwálé lọ́dọ̀ táwọn yìí, kò ṣe tó 5 minutes náà, ó kàn tẹ̀sí lásán. Tó bá wá jẹ́ wípé ó sọ pé òun fẹ́ ṣe bíi 2 rounds, 3 rounds, 4 rounds nǹkan, ó máa kú kó tó débẹ̀ pátápátá. Kò dáa. Ẹni bí àwa náà fẹ́ jèrè wa, ẹ ṣàánú ìyá Ṣẹ̀yẹ. Bẹ́ẹ̀ náà ni Mr. Yaya ètò ń gbé ní Chevron, ìyẹn ń tiẹ̀ mọ́mísì ẹ̀ báyìí, pálí oògùn òun kan ni wọ́n lò lórí ọ̀rọ̀ ẹ̀. Ìyá tiẹ̀ sùn lórí ọ̀rọ̀ ẹ̀ ni. Ó débẹ̀ lẹ́ẹ̀kan ẹ̀ẹ̀kan báyìí. Ṣé wọn tó sì ń yẹn sìn? Ṣé wọn alábàárù ló ń ṣe lárí epo? Bẹ́ẹ̀ ni, ẹ má sọ àjọ rí lọ́jọ́ yẹn ni.
Ẹ bo mi ò bóyá sọ̀rọ̀ yìí gan-an, mo ti ń jẹ́ kí n máa dàbí èèyàn burúkú. Mi ò ṣe èèyàn burúkú. Ṣé bí yẹn Mr. Yaya yẹn náà ló lẹ́nu wa? Ṣé mi mo gbẹ́nu wọn síbẹ̀ ni? Ó dẹ̀ sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀. Mi ò like ẹ̀ o, mi ò like ẹ̀. Ó ṣàmọ́ bá ṣe ń ṣe kinní náà. Mo mọ nọ́mbà tí mo wà náà. Mo bá tẹ́ 63 ni mo wà. Ó gbọ́dọ̀ pé nọ́mbà tí mo fẹ́ kó pé mi ò kí ẹ bó ṣe wà ní sìn gan láti bẹ̀rẹ̀. Mo kọ́kọ́ wò pé òkè jẹ́ máa pt ẹ̀. Kí ni ti tèmi? Jẹ́jẹ́ mi ni mo wà tó fi sọ pé ọmọ kékeré ààrẹ ò fẹ́ kọlu nǹkan tó yẹ kó kọlu náà. Ó dẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn, mi ò like ẹ̀ o, mi ò like ẹ̀. Ó ní nọ́mbà dé, ó yẹ kó mọ̀ mí. Àwọn míì tí mo kó jọ gan kò yẹ kí n máa kó wọn wọnú ara mi, but tó ní target iṣẹ́ ó gbọ́dọ̀ pè.
Ibi tí mò ń lọ gangan nìyẹn. Ṣé lórí target tẹ̀ end sí ebèlè mi ti máa mú? Tó bá sọ fún mi pé tó bá ń tètè mí ti target o, lágbájá ọmọ lágbájá, ìṣe ni wọ́n máa rìn wọjà lọ. Ẹ̀ wá wò pé àá ṣèbọn ọmọ kan rè tó useless ń bí, jẹ́ ń fatẹ́gùn dà sí lára, ẹ lè bá tèmi jẹ́. Wọ́n ń bọ̀ ń bọ̀ làwọ̀ ládẹ́ẹ̀dẹ́. Ẹ jẹ́ kí èmi náà ṣorí ara tèmi. A máa ní láti jojú hospital.
Kí ni?
A máa ní láti ṣe test.
Pé?
Lọ àjọ ń sùn ni. A lè sọ, ẹ lè ti máa transfer ìtú àwọ̀ ẹnu gan. Atẹ́gùn yẹ ti wà ní COVID-19, inú atẹ́gùn ló wà. Ó tọ́ ni. I have to watch out for myself. Bó ń ṣe wà yìí, àwọn tó ń ta spiritual product mẹ́rin mo ti di.
Lórí ọ̀rọ̀ mi.
Máa lomi àgbà, máa lọ́ṣẹ́ ìyọnu, ẹ lè fi tí yín ba tèmi jẹ́. Bẹ́ẹ̀ ni, nígbà tí Ṣẹ̀yẹ di tuntun chin ní embassy, tí Mr. Yaya from Chevron, ọ̀gá Chevron, ń ṣe alábàárù ní àárẹ̀pọ̀, ẹ wo distance, ẹ mọ police checkpoint ẹ máa bá pàdé látàrí epo dé Chevron. Àyẹ̀rọ ẹ jẹ́ n watch out for myself. A máa lọ ṣe test medical and spiritual. Bẹ́ẹ̀ má sọ àá, a máa ṣe ni. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Spiritual.
Ṣẹ̀yẹ di Chinese. Ṣẹ̀yẹ. Kẹ́ẹ̀pẹ́ o, sister mi.
Mo ní bẹ̀bẹ̀ ń lọ o, lábẹ́tẹ̀ yìí o, bẹ̀bẹ̀ ń lọ o, bẹ̀bẹ̀ ò dúró. Ẹ̀rẹ́ni tó gbowó alájọsọmọlú tó fi ṣe dí okú òṣì. Alẹ́ òrọ́mọ tó gbowó alájọsọmọlú o tó fẹ́ fi ṣe dí o, okú ìyá o. Ẹ̀tún fọ̀bẹ yín jẹra yín níṣu. Oríṣiríṣi ló ṣẹlẹ̀ lábẹ́tẹ̀ yìí. Ààyè bẹ́bẹ́ lọ, bẹ́bẹ́ lọ o, bẹ́bẹ́ ò dúró.
Àwọn wọ̀nyí wọ́n ṣe bẹ́bẹ́.
Wọ́n ṣe bẹ́bẹ́ o.
Wọ́n ṣe bẹ́bẹ́ o lábẹ́tẹ̀ yìí.
Kò má sóhun tójú òní rí tán o, tójú òní rí tán lábẹ́tẹ̀ yìí kẹ́ kí n gbọ́ yé o.
Àwọn wọ̀nyí wọ́n ṣe bẹ́bẹ́.
Wọ́n ṣe bẹ́bẹ́ o.
Wọ́n ṣe bẹ́bẹ́ o lábẹ́tẹ̀ yìí.
Àtọmọdé àtàgbà, ẹ kú òṣì o, ẹ kú òṣì arata mọ́rayọ̀. Ẹ̀yin ọmọ wọ̀nyí, ẹ mọ́ báyé jẹ́ o, tòró ohun àrà lẹ́yìn ṣe. Àwọn ọmọ wọ̀nyí o, wọ́n ṣe bẹ́bẹ́, wọ́n máa ń ṣe bẹ́bẹ́ lábẹ́tẹ̀ yìí o. Àwọn ọmọ wọ̀nyí o, wọ́n hùwà oríṣiríṣi ìwà tó tí wọ́n hù lábẹ́tẹ̀ yìí.
Kí ló ṣe níbi? Kí ló ṣe bí ẹ?
Ẹ má súnmọ́ à.
Tó ṣe ní ni?
Ó ṣèdí ni.
Ó ṣe ní nínú kọ́pọ̀dé rẹ̀.
What is
Ẹsẹ̀ ìwé ìdí ìwọ àtàntà gòjù ìfúra.
Àwọn ọmọ nìyí, ọmọ àti ìbàdí ẹ̀jẹ̀.
Tẹ bá fi ọwọ́ kan mi máa fọ́ etí yín o. Tẹ bá fọwọ́ kan mi máa fọ́ ẹ má jẹ́ nǹkan ọmọ yín o.
Ẹ pẹ̀lẹ́.
Tí ìdí bá bàjẹ́ tó nídìí ní ọjà o. Ẹ tí ṣèdí ìdí ti wá ẹ tó kí ṣèdí. Kí ló dé tẹ́lẹ̀ gbọ́dọ̀ ẹ̀ níṣẹ́ ni? Balance kúrò yóò balance.
Àwìn ló ṣe.
Ìwọ́n bá yẹ kó balance náà jẹ́. Dídí ìkúrò ló balance.
Kò sanwó pé lọ́hùn.
Tídìí bá bàjẹ́ tó nídìí ní ọjà.
Onídìí ní ọjà.
Ẹ̀bí ṣébi yín wà ní ṣẹ́bí tí mo dé lásán. Gbogbo rẹ̀ náà ló ti já lẹ́yìn.
Wọ́n yá ọdún yà ní. Oníjẹ́ ní kò ti wó.
Ibùdókọ̀ ìtì wọ̀, ibùdókọ̀ ìtì wọ̀, ibùdókọ̀ ìtì bàjẹ́.
Ibùdókọ̀ ìtì yẹ̀. Yóò tó jiná ṣùkú ìwé làlà.
Èmi ló tèmi nìyẹn. Má tó fi ilẹ̀ sí ilé, sálárò ti pọ̀ jù ní ọdún.
Ẹja wèrè lẹ́dàá gan o. Ẹbí tí tọ́mọ wọn bá pè yín padà sẹ́ẹ̀fù.
Bí mo gbé kankan ṣe, mo fẹ́ ṣòkè ẹ̀rìn fún mi. I don't know something is fishy.
Ẹbí sòkè ẹ̀rìn.
Mo fẹ́ ṣòkè ẹ̀rìn ni.
Bébì mi wá ṣe ní ìsìn tí mo rìkọ́ọ̀sì yín tí mo pòsì rẹ̀ síyàwó yín. Kí ni ó ṣẹlẹ̀ náà?
Kò rìkọ́ọ̀sì mi. Issue tí mo nínú lẹ́yìn ni pé mò ń bá yín gbé.
Kálẹ̀ yín.
Èmi nìkan ni normal person tó ń gbénu lẹ́yìn.
Inú nà mẹ̀nà jẹ́.
Èmi ò Èmi ò nà.
Ẹ̀ nà má kan. Bẹ́ẹ̀ ni mo sọ. Ta ni yín? Tẹ́ ẹ má sì ní, ta ni jẹ́ lókù lọ́rùn?
La ojú ẹ méjèèjì
Ẹ̀gẹ́ bìdí ni. Aṣọ tí wọ́n mú fún kò mọ láti bí ọdún 4 iná lẹ́ ń wọ̀ yìí.
Èmi mo ní, èmi mo fọwọ́ mi rà.
Ọ̀pá mẹ́rin 500.
Èmi mo fọwọ́ mi rà, má wàá fún mi o. Don't come for me.
Tó bá wá fún yín kí lẹ́ ṣe?
Don't come for me.
Kí lẹ́ ṣe?
Ọlọ́kọ mi, don't come for me o.
Sísá mi, ẹ ṣe ṣóò fún.
Irú ro irú ro ògbòrò.
Thank you. Thank you.
Àǹtí níbi ò láìkí ẹ o.
Ó ń kàǹkàn lórí. Abalajọ tí wọ́n bá sọ.
Ẹ jọ ẹ má fi wíìgì mi, ẹ má fi bú mi rárá.
Torí tí yín gangan ni rọ́bà ṣe wọ́n rọ́bà lẹ wọ̀ sórí.
Èmi rọ́bà.
Yes.
Èmi ẹ̀ mo ní mo rà fún mi.
Yes.
Ẹ má jà, ẹ má jà, ẹ má jà, wọn ò mọ iye ẹni.
Ẹ̀yin ọmọ ìyá méjì tẹ́yìn ẹ̀yin ọmọ ìyá méjì tẹ́yìn lérè lè mo rò pé yá wèrè ṣá.
Ẹ já wèrè. Ẹ já wèrè. Ṣé àbúrò mi bá yín sọ̀rọ̀ ni? Ẹni tó bá mi tó ṣe gbogbo ẹ̀ fún mi ẹ fẹ́ máa Ayé yín bàjẹ́.
Sister mi attack.
Ẹ má wà fún mi o. Ẹ má wà fún mi o. Who are you? Who are you? Who are you? Who are you? No, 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 who are you? Mo bí mi. Mo bí mi. Mo bí mi nínú lẹ́yìn. Mo bí mi nínú lẹ́yìn. Who are you? Who are you? Who are you?
Ṣaléwá. Ọmọ Ṣaléwá. Ṣaléwá, báwo ni? Pẹ̀lẹ́. Ṣaléwá, kí ló ṣẹlẹ̀? Sójú mi ni ìdí mi bá kan. Àbí?
Kí ni gbogbo wọn bí ṣe yẹn náà? Kí ni ìtumọ̀ eléyìí sí àkáì náà?
Kí ló ṣẹlẹ̀?
Apá mi ni.
Ìdí ìdá síbì kan ju ibì kan lọ.
Ìdí tí mo ẹ̀ṣẹ̀ ṣe ṣó expect pé kí gbogbo ẹ̀ kó balance ni.
Òkè kan ga jòkè.
Ẹ ó máa balance tó bá ti jiná dáadáa, gbogbo ó máa pọ̀ sókè, ó máa ṣúra jọ.
Ṣaléwá, jọ dúró, sọ fún mi, jẹ́wọ́. Ṣaléwá, yábà bo ló ti ṣèdí yìí? Yábà bo ló ti ṣèdí?
Kí ni ìtumọ̀ gbogbo ilé ìbáyìí?
Sọ fún mi.
Ah. Yábà apá ọ̀tún, kí ló ṣẹlẹ̀?
Kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. Yábà pọ̀sì lélẹ̀. Ìdí yàgbà pọ̀sì lélẹ̀. Ó má lọ jẹ́ kan náà àwọn dókítà tó wo wèrè ló ṣèdí yìí. Eléyìí ọ̀rá ìpọ̀ síbí kan ju ibì kan lọ o. Ah, ọ̀rá ìpọ̀ o.
Ṣe bó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀, ó ní gbogbo eléyìí gan. Kí ni ìtumọ̀ gbogbo eléyìí? Mo ní pé mo ẹ̀ṣẹ̀ ṣèdí ni now. Mo ẹ̀ṣẹ̀ ṣèdí ni now. Ṣé ó máa take time kó tó balance kan ni èwo ni?
Ọ̀rá inú ẹkùn lọ́ lónìí. Ṣọ́ra inú ẹkùn lọ́ lónìí. Èmi ò understand ìdí eléyìí o. Eléyìí gun. Ẹnu gun mo mọ̀, ìdí gun rèé o. Ah, Ṣaléwá, eléyìí pọ̀ o. Ah, ó yọ jura wọn lọ rárá. Ẹ Ṣaléwá, gbéra sọ. Ó yọgun o. Ẹnu gun rèé, ìdí gun. Ẹ Ṣaléwá, dìde, ṣe 360 yíra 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 yíra. Dúdú pẹ̀lẹ́, dìde dúró, dìde dúró, kò ṣàpá báyìí, dìde dúró, kò ṣàpá báyìí, lọ sókè, Kóhun dání, kóhun dání, mi ìgbàgbà kóhun ẹ̀.
Ah,
Pẹ̀lẹ́, mo mọ̀ kọ́ tí mò ń sọ kóhun.
Ìnira yìí pọ̀ káyì.
Pẹ̀lẹ́.
Ah.
Kóhun dání, kóhun ẹ̀, kóhun ẹ̀, kóhun ẹ̀. Ó yá, lọ sókè, lọ sókè. Ẹ́ mo rí, mo rẹ́rìn. Ìdí ìwọ́, ṣàlẹ́wà owó.
Kò wọ́, Kò ìjìnà ní ìfọkànbalẹ̀, kò wọ́.
Owó.
Ah, kò wọ́. Tó bá jiná, máa gbogbo ẹ̀ máa ṣarajọ, máa balance.
Owó olówó kò lè balance, eléyìí ò lè mú kọ́sítọ́mà.
Owó lè
Ajé eléyìí ò lè pa kankan. Ṣàlẹ́wà, ṣàlẹ́wà.
Ìwọ fọkànbalẹ̀ mi ò, ah, máa wà positive. Kí ni gbogbo eléyìí tó ń sọ yìí, ó kàn sọ̀rọ̀ ọ̀bẹ̀ kalẹ̀. Àwọn tó bá
Tí kò tó sọ nìyẹn.
Ẹ̀ náà gbogbo aṣarajọ.
Ọ̀rá kan lè dì síbì kan kó tún padà sí kejì.
Ó máa shift.
Ọ̀rá dídì lélẹ̀, ọ̀rá dídì lọ lò. Ọ̀nà tó yọ, ọ̀rá dídì lọ lò. Ṣàlẹ́wà ti bá tèmi jẹ́. Owó olówó, owó tí wọ́n
Kí ni ìtumọ̀ kí ni ìtumọ̀ gbogbo eléyìí sí? Mi ò láìkẹ̀ náà, orí kò tí mo wà náà. Ó yẹ kó máa console mi, kó máa jẹ́ kí mò ń pẹ́ bí tí máa wà òkè, kó ń ṣe gbogbo rubbish tó ń ṣe. Ó tún dákú wàhálà mi nìyà. Kí ni gbogbo eléyìí sí? Mo nídìí yóò ìjìnà.
Kò sọ fún mi pé tí ìdí ìbá gbóná tó máa balance.
Ó máa balance, kò mú ẹ̀ṣẹ̀ ṣe ló fi rí báyìí. Tó bá jiná, gbogbo ẹ̀ máa bounce back, ó máa ṣarajọ náà. Èmi ló mú fẹ́. In fact, bọ́tà ah.
Ṣàlẹ́wà lájọ orí.
Kó ṣì kó bọ́tà jọ.
Ọlájọ orí ìdíjókòó ìdí yóò dá.
Bọ́tà. Owó ní sọ́mu yẹn mi ò ní fún ẹ lówó ẹ̀ padà, mo ní ìdí mi owó máa jiná, ṣé wọ́n ló lè dì.
Ayé ń bàjẹ́ o, wọn kò ń dá sí ni o.
Àwọn èèyàn tó ti ṣe bó ṣe máa ń ṣe wọ́n nìyẹn, èwo dẹ̀ ni mo dẹ̀ ń ṣàlàyé fẹ́ mo ṣàlàyé fún dẹ̀ dẹ̀ ń ojú òṣì lé mi lórí.
Ilé ayé ń burú o, wọn kò ń dá sí ni o.
Mo ti wá kó wa mi sí báyìí o.
Ọ̀gẹ̀dẹ̀ ń bàjẹ́ o, ìṣe la ló ń pọ́n.
Hey, hey, hey.
Ẹ̀yin ọmọ wọn yìí o, ẹ mọ́ báyé jẹ́ o. Ohun tí ó dára ó dára.
Kí ló ṣẹlẹ̀ tó ń pè mí?
Kí ló bá mi pàfọ́ọ̀mù yìí?
Kí ló ṣẹlẹ̀ tó ń pè mí? Yóò fẹ́ pè mí
Kí ló fẹ́ pa kí ló bá mi pàfọ́ọ̀mù yìí?
Kí ló pàfọ́ọ̀mù?
Èló mọ́tẹ́, èló ló sẹ́ndì?
Èló ló dá, èló ló sẹ́ òde sí? Èló ló dá?
Mo rí 80 bay.
Ẹ
Nínú 300 tó yẹ kí n gbà.
Ó yẹ kó gba 300. Session mélòó ló ń wọ̀ lọ?
Session bo?
Session tá à ń lọ tá à ń bọ̀ ń bí. Àkáǹtì bo ni kémi kọ́ sí?
Sọ yìí ẹ fẹ́ dà.
Ó kí
Ṣé tó bá mi kò lúkẹ́?
Pariwo kí gbogbo ará ilé gbọ́ nǹkan tá a ṣe. Pariwo kára ilé gbọ́ 30 30 bay mẹ́rin.
Kí ló fi ń wéra wọn?
Kí ni?
Èyí tá à ń ṣe lọ fi sọ pé wọ́n fi yọwọ́ mi.
Ìní yọ owó rẹ̀. Ìní yọ owó rẹ̀ máa fi ilẹ̀ ni. Àkáǹtì bo ni kémi kọ́ sí? Wà máa lọ, wà máa bọ̀.
Bá mọ́wọ́ mi nísìn, mo lè pa ó sí bíbí nísìn. Ìfowó mi ṣeré o.
Máa lọ bá sídìí ṣọ́ọ̀bù ni. Máa lọ bá ká kúkú jí gbogbo ẹ̀ fọ́n ká. Gbogbo ará ilé ló máa gbọ́. Máa pariwo.
Owó mi tí mo ṣe wàhálà dá.
Ẹ̀hún, èmi ò ṣe wàhálà, wàhálà nìkan ní gbogbo tó ń ṣe. Wàá máa lọ, wàá máa bọ̀. Owó dẹ̀rẹ̀ olóyè burúkú.
Èló ló sí, èló ló sí?
Èló ló dá? Ó dá 200.
Ẹ ó yẹ kí n gba 200 mi ni.
Ẹ ó yẹ kó gba 200.
Kò sì yọ 2K rẹ bẹ́ẹ̀ kó jẹ́ 198.
Wàá yọ 2K àbò ń ṣe èrè. Wàá yọ 2K, ara tèmi dára 2K, 30 30 bay. Ohun kan 30 bay, ohun kan 30 bay, oṣù mẹ́rin. Àwọn ń ṣe èrè ni. Àkáǹtì Mo ò ní ṣì.
Ò ń ṣíwó fún mi. Tájọ ń gbádùn ara wa.
Ṣebí mi ń bí ẹ̀, ó sọ pé òun dáwọ́ àjọ. Ọ dáwọ́ àjọ ni, àjọ ẹ̀ náà ti pé kó ka ọ̀gbẹ́ni.
Tí bá pariwo síta táwọn wá ṣe pé justice for me, justice for me.
Èmi kan pariwo kí n kúkú pa aráalé, aráalé ọ̀jí ni o.
Owó mi dà.
Ọjí kí ló ṣe? Ọjí o!
Owó.
Aráalé ẹgbà mi o!
Owó mi dà.
Sídì! Sídì máa bọ̀ o! Sídì! Yé! Kí ni?
Wàláhì kò sí style tí ní ṣe lónìí tí báyé rẹ jẹ́ sí mi lónìí.
Sídì!
Kọ́kọ́ bá ń jẹ ẹsẹ̀ rẹ sí.
Sídì o! Sídì o! Sídì o!
Mo lẹ́ kìlọ̀ fọ́kọ́ yín lé o. Kó má kó páńpẹ́ alájọṣọ́mọ́lú. Ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò tún jáde mọ́. Mọ́nì tó bá wọlé mi, ìdí ti jẹ́. Alájọ Ṣómólú. Àjọ tẹ́ ẹ bá dá fún un, ohun ẹ fara ṣe. Alájọ Ṣómólú máa ń ṣí gbogbo ẹ̀. Ẹ máa ń gba báláǹsì yín. Ikún jọ gẹ̀dẹ̀, ikún rẹ̀ di. Kò mọ̀ fóun tó dùn ń pa ni. Ohun tó ọmọ jẹ kò yẹ kó rọmọ.
Kí ló ń ṣẹlẹ̀? Kí ló ń fi ṣe?
Bí ti báwo?
Bí ti báwo? Ẹ ṣáà rí mi mẹ́rin látara tí mo ti ń fún táyà yín. Kó gún ké náà, kó come up.
Ẹ tí anything bá ṣe, ẹ lọ wo, ẹ lọ bẹ̀, kẹ lọ kẹ wá bẹ máa ṣe ṣe.
No, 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 ẹ̀yin lẹni mọ́tò náà. Bóyá táyà ẹni reservoir. Gbogbo nǹkan tí mo fún bóyá ó ń lọ sínú reserve ni. Ẹ lock reserve kẹ́ fún mi táyà tí fẹ́ fún. Ẹ ló mọ̀ gbà lọ́wọ́ yín.
Ọ̀gá fọ̀gá, nǹkan tẹ́ ń sọ yóò yé mi náà. Iṣẹ́ yín ni láti wo táyà tó bá jò kẹ̀dẹ̀ fún.
Àní tí mo bá fún tírélà látàárọ̀ á ti kún. Mo ń fún táyà látàárọ̀ 130 minutes kó gùn ké. Ẹ dẹ̀ ní iṣẹ́ mi ni. Mo ti fẹ́ lè po 2 litre tán lórí ẹ̀yin nìkan. Kí ló ń ṣẹlẹ̀ náà?
Ọ̀gá fọ̀gá.
Yes.
Ọ̀rọ̀ yín yìí ò yé mi o. Ṣé bí iṣẹ́ yín mo gbé wá fún yín, táyà lẹ́sọ pé máa ń fún, mo dẹ̀ gbé wá fún yín pé kẹ́ ṣe. Tí tẹ bá ṣe ń fi tí ò tí hàn, ẹ máa wá nǹkan tó ṣe ni náà.
Kò jò ọkú, mo ti check ẹ anywhere, òjò atẹ́gùn rẹ̀ wọlé síbẹ̀, kí ló ń fishing? Ẹ wò pé tí bá ti tu fún sí tí ó wà ti ṣiṣẹ́ mi ìdáwó padà o. Mo ti lu epo 1 or 2 litre.
Problem tí ni ẹ ṣì máa lo five.
Ẹ̀gbọ́n, ẹ jọ̀ọ́, ẹ̀gbọ́n, ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ fi yá mi, ọmọ nínú ṣe wọn, ẹ má bínú.
Òkúri tiẹ̀ dàrú, ara ń kọ́ mi o, ara ń kọ́ mi ní òkúri tiẹ̀ dàrú.
Ẹgbẹgbẹgbẹ nu
òsì. Èpè fẹ́ pa iṣá. Kí ló mọ̀ tó ṣẹlẹ̀ bẹ̀ tó wá tọ̀ ogun fẹ́ pa iṣá. Ara ń kọ́ mi o. Tí bá ti fún nìsín, ó ti yé yín, tí ó bá ti gòkè.
Ẹgbẹ́ nu òsì yín dànù sọ̀hún. Táyà tó ń fi ní ₦500 yìí fẹ́ fi ní ẹ fẹ́ fi fún mi ní ₦3,000. Kílẹ̀ gbé tẹ̀ ń gbin àjẹjù èrè. Kí ni kí ló ń dààmú yín? Ẹ jẹ́ dúpẹ́ lọ́wọ́ ọmọ tẹ́ fẹ́ máa sọ̀rọ̀ sí yẹn. Tí kì bá ṣe ọ̀pọ̀lọpọ̀ ọmọ yẹn tó ní kí n dáríjì yín, tó ní kí n wò yín, kí n ṣe yín lóore, kí n má fọ̀rọ̀ yín ṣe láti lá tí lá fojú dáyé tí lá kó. Àánú yín ṣe mí. Ẹ̀yin tó láyé, èmi á máa pé torí iṣu mo fi dọ̀rẹ́ oníyàn àkàṣọ ẹ̀kọ́ bàkàfin ló sọ mí dọ̀rẹ́ àgbàdo, torí mo mọ mo lúgbó mo ṣe bólúgbó ṣá mo máa wọkọ́lẹ̀ yàrá ló sọ mí dọ̀rẹ́ òwú. Ẹjọ́ wẹ́wẹ́ ló jẹ́ ń dáwọ̀ ẹnu ìsinmi ìdí ló jẹ́ ń dọ̀rẹ́ àfúnjẹ gbọ́ná kí ni bá fún ti ká sí. Párálé ọkọ ọ̀dẹ̀dẹ̀ ń tàdá àdá tókódé àdá sunlẹ̀ gbọ̀rọ̀gọ̀dọ̀ ìran alákẹ́dùkọ̀ òní rójú fọmẹ̀ lórí èjìmẹ̀rẹ̀ òní rójú kọmẹ̀ lóṣù bó wà látakú bájá ọmọdé kan ìrójú so. Arìn má díjú lórúkọ tá a pa fẹ́fẹ́, arìn dùgbẹ̀dùgbẹ̀ lórúkọ tá a pèsè ọ̀dàrà, àtafẹ́fẹ́ àtẹ̀sù ọ̀dàdà. Ẹ wò ó, ẹ dáríjì wèrè ẹ. Ẹjọ́ ó ṣeé ṣe fún. Ẹ̀yin tó láyé, àìtorí gbígbó kọ́ pajá, ẹnìkan ò ní torí kíkàn kó pàgbò, ẹnìkan ò ní bínú títí tí kò torí wérewère kó pòbúkọ ṣẹ tákọ̀rọ̀ bá ṣe lókun wọn máa dáríjì ni. Àdáṣe ní hun mọ ìbá ọmọ gbọ́dọ̀ hún yàn, mo ti júbà yín lé ní ẹjọ́ ṣeé ṣe. Ẹ lọ síbẹ̀, ẹ lọ.
Kò sí problem, kò sí problem. Màá débẹ̀ sí, màá fún un. Ṣé ní gbogbo dáwà tẹ̀ ṣe ẹgbẹ́ mi ò complain. Ẹ ṣe ń pẹ ẹ̀yin àtàwọn ìyá yín, ẹ jẹ́ kí n fún ìsìnkú máa ṣe. Àtẹ̀yìn àtàwọn
Tí mo bá ká ẹsẹ̀ yìí padà tí ń bá yín.
Kò sí wàhálà, ẹ kìlọ̀ débẹ̀. Àtẹ̀yìn àtàwọn ìyá yín, ẹ mọ̀ pé wèrè lèmi gan. Àwọn bàbá àtẹ̀mí gan wọ́n sí nílé. No problem. Well done, well done. Tested and confirmed. So àwọn ìyá ìyá yín tó ṣe àjò fún yín, táyà lónìí kí á máa fi rán mi. Mo wáyé by for over 2 hours, mo fún táyà ẹyọ kan. So ẹ̀yin lẹ fi mí sí inú problem.
Tí kì í bá ṣe wípé mo ṣàánú yín, Ẹ lo 2 days.
Màá sì wà ń bẹ̀. Okay now, èmi ò wá ní ṣàánú.
Ṣé mo pé weekend la wà?
Bẹ́ẹ̀ ni sà.
Máa jẹ́ kẹ́ ẹ lo gbogbo weekend yín.
Ṣé ní tí màá ṣe fún yín? Tí màá ṣe fún yín bíbáyìí? Àjọ yín ní ojú. Yes.
Ọmọdé rẹ ò mọ ògùn ó ń pè lẹ́fọ̀ọ́.
Okay.
Bá ṣe pé o mọ ẹni tó wà níwájú ẹ ní ọ̀rọ̀ tó jáde lẹ́nu ẹ yẹn, màá sọ ẹni tó kọ́kọ́ sọ.
Tani tani wọn ò bí ẹrẹ ṣọmọ tó wọn ju ẹ ṣá torí pé mo ń ṣe fọgá tó bá dalẹ̀ oníṣègùn ni mi wàláì, fọgá is a pattern alẹ́ àmọ́ oníṣègùn.
Ẹ ṣáàjọ dálẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣé ìgbà tí màá ṣe fún yín báyìí sìn now, àwọn ìyá ẹ tó pè tọ́wọ̀n lọ́kìtà yẹn, màá lù ẹ́ bá mi tí àwọn ìyá ẹ bá dé bá mi ní fiẹ́lẹ̀. I'm telling you, yes.
Wọ́n ní máa pọ́n fún bàbá ńlá kù bàbá tó bí bàbá ẹ̀ o.
Lẹ́mi.
Bẹ́ẹ̀ni. Gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ kókó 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 ọwọ́ wo tó bá gbé, á jẹ́ pé wé tá á jẹ́ pé mo pe wéwé ò jẹ́ mọ́ nìyẹn. Tó bá wálẹ̀, á jẹ́ pé àwọn ìyá mi olójú mẹ́rin, àwọn ìyá mi olójú méje, àwọn ìyá mi ọ̀pápá ṣẹ̀gíṣẹ̀gí olójú 16 ojú 16 tó fi ń wọ ọmọ lótùfẹ̀ tí kì í fi, á jẹ́ pé ojú ìtú fọ́nù tọ́wọ́ tó bá ilé wálẹ̀.
Ọ̀fẹ́ pọ̀ fẹ́mi nìkan kú. I'm sorry.
Títí tí màá fi lọ, tí màá fi dé padà, àwọn tó máa tú yín sílẹ̀ ò ní rí yín. Ẹnì kankan ò ní wá fi mọ́tò àbí kẹ́nìkan sọ pé òun nílùú ẹ̀kú yín. Ẹ̀ẹ̀kan wẹjú, wọn ò ní rí yín.
Ọmọ Balógun, ìgbà yóò safe sir. Ṣe machine mi, ṣe lè bá mi palẹ̀ mọ́ ẹ̀? Mo gba punishment mi, ẹ bá mi palẹ̀ mọ́ machine wọlé, please sir.
Kó sì ní dànù.
Ọmọ Balógun, ọrùn mi náà tún move. Ọmọ Balógun, ọkọ, ẹ bá mi unlock ọrùn mi nìkan sir.
Uncle, gbogbo èèyàn tẹ bá ti rí tó bá ti wọ táìlẹ̀, má rò pé ẹran ni wọ́n.
Àánú ẹ ló ń ṣe mí o.
Uncle, mo give up, mo bẹ àwọn yàrá yàrá yẹn gan.
Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn.
Uncle, uncle,
Àánú ẹ ló ń ṣe mí o.
ó yẹ bá mi release ọrùn mi kí sẹ̀rẹ̀ wẹ̀yìn. Uncle, uncle, ah ah, mo máa ti di staff báyìí kí bùtíkì kan tiẹ̀ wá rẹ́ǹtì mi kó bàtà lé mi lórí.
Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn. Ó gbàlájọ Ṣómólú kò mérè. Ó dìgbẹ̀yìn kó tó yé ọ. Ó gbàlájọ Ṣómólú kò mérè.
Kọ́ iná
Ó dìgbẹ̀yìn kó tó yé ẹ.
kọ́ yìí, gbogbo ojú ló pọ́n tó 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 yìí.
Àánú ẹ ló ń ṣe mí o.
Dr. Saka, ẹ bó ṣe ń dùn.
Ló jẹ́ kí n bá ẹ dámọ̀ràn.
Ah!
Dr. Saka, kí lẹ́yìn náà ṣe àlẹ́ ń ṣe látẹ̀kan? Ẹ ti lọ ṣe test láti ọ̀sẹ̀ tó kọjá, kí ló ṣẹlẹ̀, kí ló ń ṣe é?
Ah! Ah!
Dr. Saka, ẹ sọ̀rọ̀, ṣé fún ẹ ní?
Kò ń ṣe fún wọn.
Kò dẹ̀ ń ṣẹ̀dọ̀.
Kò ń ṣẹ̀dọ̀.
Àmọ́ ń kọ́ ṣe ti wò ó, ṣé gbogbo ẹ pé?
Kò ń ṣàmọ́.
Ṣó kárùn ni?
Wọn karùn-ún.
Kí ló ṣe? Ẹ sọ̀rọ̀, dókítà, àlẹ́ ń ṣe.
Doctor, ẹ ṣé gan. God bless you, sir. Mo ti sọ fún pé nǹkan kò ṣe kí
Kẹ tó sọ yẹn, ṣe rí bó ṣe wà yìí, kò ń ṣe kíndìn wọn ní nǹkan ṣe. Ẹ̀mí wọn ó ti wà affected.
Ah!
Ẹ̀mí wọn ti wà drained. Ṣe rí bó ṣe wà yìí, BP wọn ó wà láàárín 500 sí 495.3.
Ó ti pin.
Wọ́n jọ ń dura wọn ni.
Ó ti pin, ó ti tán, ó ti tán, 495 Tìjàní.
Kí ló dé tẹ yí BP wọn pin báyìí?
Èmi kọ́ mo yí BP ẹ̀ pé, òun ló pin o, òun ló yín pin fúnra rẹ̀. Tìjàní ó ní BP ẹ̀ ti já scale o.
Nǹkan ti ṣe yín sá o.
Ah!
Doctor, ó sọ fún wife mi. Ó ní kò ṣe kidney mi. Kò ṣe heart mi. Ó ní jẹkújẹ tí mo ń jẹ ló pa mo jẹ. Inú mi dùn pé confirm pé gbogbo ẹ wà òkè. Ọ̀tàfà fún mi.
Ọfà rèé.
Ẹ fẹ́ gbọ́? Ṣé ẹ fẹ́ gbọ́? Ẹ wo bí.
Eléyìí ò ṣàṣàṣì o, kò ń ṣọ̀fà kankan. Ọ̀fà wèrè tó ń sọ yẹn kò ń ṣọ̀fà. Dókítà inú ẹ̀ ṣàlàyé ibo lókun ẹ̀mí ẹ̀ ló ti fẹ́ já ẹ sọ.
Ṣé ẹ fẹ́ gbọ́? Àti BP yín o, àti kidney yín o, àtẹ̀dọ̀fóró àti gbogbo ẹ̀ o. Gbogbo ẹ ti kọ́kọ́ rọ, ó ti rusticate lọ.
Ah! Hey!
Life yín nìkan ló kù tá a máa máa Dubai. Ẹ wà láàárín agbede méjì ọ̀run ayé. Tó bá ipa bá wò nínú ẹ̀mí gan, tẹ bá ní káwọn bóyá lọ church àbí nǹkan, wọ́n gbọ́dọ̀ ti máa bá wọn tọ̀run jẹun bí mo ṣe ń wò wọ́n.
Dókítà, ẹ gbọ́ pé òun lẹ̀ pa.
Ikú kì í gbé ká lójú ọ̀rọ̀.
Ah, Tìjání, Tìjání ṣe
Ẹ̀yin ń gbọ́ gbogbo nǹkan yẹn. Ẹ má bínú, mo fẹ́ béèrè ìbéèrè kan lọ́wọ́ yín. Báwo lẹ ṣe ṣe tí wọn ò tí ì fi kú?
Kì í lè kú.
Torí ẹlòmíì gan, BP ò rise tó ètò ti kú.
Kò yé mi.
Ṣe rí bó ṣe wà yìí, tó bá yẹ pé ẹ fi ojú inú wò bí mo ṣe fi ń wò, wọ́n ti wà láàárín agbede méjì ọ̀hún òun ayé.
Ẹ dókítà,
Bó ṣe wà yìí, ó yẹ kó ti máa gbèkuru jẹ lọ́wọ́ ẹ̀bọra kí wọ́n ti máa.
dókítà, kó tó gbèkúrú jẹ, kó tó gbèkúrú, gbogbo àlàyé tẹ́ ṣe, etí mi nìkan kọ́ ló máa gbọ́.
Ẹ ẹ
Nítorí pé mo sọ fún olórí burúkú ọkọ tí mo ní. Mo ní wàá bá yàrá jábì kan. Ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀, gbogbo àlàyé tẹ́ ṣe yìí. Màá fún yín nọ́mbà ẹ̀gbọ́n ẹ̀ tó tẹ̀lé gangan. Ẹ bá ṣàlàyé fún pé àbúrò ẹ o, Ó ti fọwọ́ ara ẹ̀, ó ti ṣe rẹ̀. Torí bẹ́ẹ̀ mi ṣe wà yìí, mi ní ṣopó. Tìjání, mi ò ní dín àkàrà, mi ní ṣopó. Dr. Saka yìí máa lọ támákì, ẹ̀yin máa ẹ padà sẹ́nu iṣẹ́, máa wá fún yín.
Kò ń ṣàdéhùn àlélẹ́ yìí.
Mo ń bọ̀ ń bọ́ stop rọ̀lẹ́.
Ẹ jẹ́ rán yín létí kinní kan, èèyàn kì í jẹ mí lówó kó líìfò.
Ẹ̀yin náà gbọ́ gbogbo nǹkan tẹ́ ẹ sọ kalẹ̀ yìí, ṣáà tí ẹ̀ ní ronú eléyìí náà ni ẹ ti tún fọ̀ kalẹ̀ báyìí.
Tẹ́ ẹ bá sanwó mi, wọn ò ní balẹ̀ láyọ̀, kò jù bẹ́ẹ̀.
Ẹ̀yin tún fẹ́ pè rán tó wà lẹ́yìn. Ẹ ti tún fọ ẹ̀, ó ti tán. Bàbá ti relé. Tìjání.
Wá dókítà oníṣẹ́ tí.
Wọ́n ní tó máa bẹ́ẹ̀ post sí social media.
Wá dókítà oníṣẹ́ tí, ṣàánú mi.
Jẹ́ kó bẹ́ẹ̀ post sí social media. A máa gba kidney, a máa gbẹ̀dọ̀. Tètè jẹ́ ọbẹ̀ post, ayé ẹ̀ ti bàjẹ́. Mo dẹ̀ sọ fún ẹ o, Tìjání, mo sọ fún ẹ pé kó má kó yí burúkú bá mi. Wàá máa po kẹ́míkà pọ̀. Ìwọ nìkan ló máa wọ́n yàn, ló máa ro magí pọ̀ mọ́ epo. Nítorí àti oúnjẹ gidi sẹ́nu ara ẹ, ò ní jẹun gidi. O ti gbọ́ ní fún ẹ ti bàjẹ́, inú ẹ ti fọ́, gbogbo ẹ ti po, ó ti pò pọ̀. Wá mi rẹ́dì. Bó ṣe rí mi, mi lè ṣopó. Tètè pélé. Kí ni?
Ẹ̀bẹ̀ kan mo fẹ́ bẹ̀. Ẹ̀bẹ̀ tí mo fẹ́ bẹ̀ ni pé jọ̀ọ́ tó lọ.
Kí ni?
Nǹkan méjì mo fẹ́ kó ṣe fún mi.
Kí ni, Tìjání?
Bá mi wá dókítà tó wọ ṣẹ́ẹ̀tì.
Tìjání.
Ìjọ tó ti bí mi ní dókítà alákàrà.
Tìjání, gbogbo wa la mọ̀ Dr. Saka. Kò sẹ́ni tó ń ṣẹ́yún tó Dr. Saka, ẹni bá ṣẹ́yún máa mọ̀.
Ẹ̀mí ló mọ̀ gbà, kò mọ bó ṣe ń gáìdì ẹ̀mí.
Kò lè parọ́, Dr. Saka ti pẹ́ nu iṣẹ́ yìí.
Ọ̀dà tó bá tún wá rí bákan náà, ẹ̀bùn kan mo fẹ́ kó ṣe fún mi.
Ṣé kò ń sọ̀rọ̀ kẹyìn rèé báyìí?
Rárá, mi ò máa tọrọ owó fún mi lórí social media. Títí mi ní ọ́fíìsì bẹ́ẹ̀, ṣàánú mi o.
Tìjání.
Má fọkàn nọ́mbà ẹ̀ tọrọ owó fún mi, jọ ṣàánú.
Tìjání, ọlọ́jọ́ ọ̀rẹ́ mi náà. Tìjání.
Tí n bá kú tó yẹ wà lákàntì á sì ní ayọ̀.
Ayé ń bàjẹ́ o. Wọ́n pò ń dá sí ni o. Ilé ayé ń burú o. Wọ́n pò ń dá sí ni o.
Kí ló ń ta nísìn?
Ṣé ìmọ̀ tí mò ń ta?
Ọmọ tó ń ta, takuto sí tó ń ta, ọmọ tó ń ta, dákọ̀ ọmọ tó ń ta, kí ni?
Ìṣe la ló
Eléyìí kọ́ ni.
Ẹ̀ta tẹ́ta kẹ́ wá báyìí.
Ẹ̀yin ọmọ wọ̀nyí Ẹ mọ́ báyé jẹ́ o.
Tí ò sí. Wá, kí ló ṣe ọ́? Kó lọ rẹ̀ ẹ̀gbọ́n rẹ̀. Ó tójú rẹ̀ wá kọ́.
Kí lára rẹ̀ báyìí nísìn?
Àfi sùúrù o. Kọ́lọ́run má fi ìtaàbò báyìí kó má fi bà nǹkan tá à ń rò jẹ́.
Wo sọ tó bá fẹ́ sọ jàre, èwo lẹjọ́ sí. Àní bò lára èèyàn ní mọ́bí tá a rò kí bò lára rẹ̀ là ń béèrè ní nǹkan lọ́mọ fi. Ọmọ bọ́ sílẹ̀ bò lára rẹ̀, ọní ọlọ́mọ fi tá a ṣe kíní kan. Sọ̀rọ̀ bò lára rẹ̀ sọ̀rọ̀. Èwo ní kíní? Báwo bá fẹ́ sọ̀rọ̀ kó sọ̀rọ̀ jàre.
Ọyá ìwọ náà sọ tó.
Sọ̀rọ̀ jàre, àbí olóyè ọ̀rọ̀ ọ̀ sọ̀rọ̀ ọ̀ ń lọ ọ̀ ń bọ̀.
Ẹjọ́ ṣàlàyé.
Kó ṣàlàyé kó sọ tí ó sọ kó já mọ́ tí máa ń ṣẹ̀gbọ́n rẹ̀. Ah, èwo ní ìwà òwò sí nísìn. Sọ tí máa ń ṣẹ̀gbọ́n rẹ̀ kó já mọ́ jàre.
Lẹ́dí ẹ̀dì máa ń spin nànà.
Kó ṣàlàyé tí bá ṣàlàyé ká mọ ibi tó kù sí jàre, ká mọ tó kàn jàre, kó sọ̀rọ̀ tó bá sọ̀rọ̀ kàn ń kú ẹnu. Èwo ní kíní.
Abeg, the man, what happen now? How you dey get now? Sọ ti ara wọn balẹ̀.
Ẹ̀yin tó láyé ẹ̀dẹ̀ sùn lórí ọ̀rọ̀ àǹtí mi.
Ṣé ìṣe wọn lọ sí
Sórí báyìí. Sórí báyìí nísìn. Kí ni ṣe lé nísìn?
Ẹ̀ta.
Tó bá dé tó bá mímọ́ lọ jàre.
Ah, the woman. Thank you very much for that question. Ọ̀fọ̀ ṣé wàá. Nǹkan burúkú ló kọlù àǹtí mi.
Kí ló kọlù wọ́n?
Àní ṣe ló yíwọ́.
Kí ló yíwọ́?
Ó kọjá àfẹnusọ. Sísítà mi ti ní HIV. Ó dẹ̀ ti graduate for AIDS.
Ẹ wá wá, kí ló sọ pé ní? Àwọn ọmọ wa ti sọ ni.
Tó gbọ́n tí
Wá wá ẹ̀yìn wá. Ó ní àti òun ní HIV.
Ẹ kí ló wá Kí ló kàn ọ́?
Ó wá di AIDS.
Ó sì kó oúnjẹ ayò táǹtà.
Sọ ọmọ tí ń jẹ́ AIDS kò dáa.
Abẹ́lẹ̀ tì náà.
Ah, ẹ kí ló.
Àgbà ìṣe òṣè òjì.
Ó ní àti òun ní AIDS.
Ẹ kí ló wá kọ́ ọ la wọ́n dè pé yìí.
AIDS ẹsẹ̀ kan tó dáa.
Ẹ wọ́n dè bò wọ́n sọ̀rọ̀ wọn.
AIDS nǹkan èkó gbógun.
Ẹ dákun, kí ló kàn ọ́ bẹ̀ ṣe bẹ́ẹ̀ gbọ́n rẹ̀ ló ní èsì.
Sọ̀rọ̀ pé.
Ṣebí ń tọ́jẹ náà ló yọ, ṣebí máa ń rìn káàkiri, máa ń jáde kiri, ṣebí ń tọ́jẹ náà ló yọ.
N tó jẹ́ náà ló yọ. N tó jẹ́ náà ló yọ náà lèmi náà sọ.
Kí ló dé?
Ẹ̀ẹ́dì ń sọ mọ̀ pé kódà kéèyàn lo bíléèdì èèyàn lásán, kéèyàn lo kí wá géèyàn lọ́wọ́ báyìí, kéèyàn wá lò sọ pé Ẹnì náà kọ éèdì.
Yóò kó. Yóò kó éèdì. Tí ò sí.
Èmi sì máa ń yá bíléèdì lọ́wọ́ rẹ̀ kódà ẹ̀yìn. Síbi tá a fi jẹun ní
Ọ̀fẹ́ pàṣẹ yín. Ọ̀yá kí ni? Ọ̀yá bíléèdì. Wọ́n yóò bọ̀ lójú pé ọ̀yá bíléèdì. Ọ̀yá síbí.
Òun náà la fi jẹun níjẹ.
Ọjí ọba alájọṣepọ̀. Ọjí. Mo dọ́rẹ̀. Ọkọ ìsìnrẹ̀ mi.
Kò lè sí dọ́dọ̀ rẹ̀, kò lè sí dọ́dọ̀ rẹ̀. Torí ní sùúrù, ní sùúrù. Nígbà tí mo bọ́ láṣẹ pọ̀ yín sunlé àtẹ̀yìn ní àtẹ̀yìn ní.
Ó sọ̀bà yẹn àtẹ̀yìn.
Kò lè kó ìdí látẹ̀yìn wàláì wàláì.
Àdìmọ́dé kí ni wọ́n ti pa mí. Wọ́n máa ṣe é sí. Bí mo ti wà ní èsì, mo ti ní èsì.
Ara àná.
Mo dẹ́rẹ̀. Wọ́n sì sọ fún mi. Wọ́n lọ́kùnrin tí bá ń ṣe sí. Tí ọ̀bá para rẹ̀ yọ padà.
Ṣe sí náà, ṣe sí náà, Òun ló bá mi sùn, òun ló bá mi
Aláta mi ẹ bá sọ. sọ. Mo dẹ́rẹ̀. Mo sẹ̀ sí.
Kò mọ̀ lórúkọ méjì tó ń jẹ́ o. Èésù wọn o.
Ṣàléwá, oṣù kan àbọ̀ rèé o. Ṣàléwá, ìdí òjì náà o. Ìdí gbá ni o. Èmi máa bí o. Èmi máa bí. Ṣàléwá. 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 Bílíkìsì ò ti wo eléyìí o. Mo dẹ̀ sọ, mo sọ, mo lálàá. Mo ní owó yìí ò ṣe dá padà. Mo ní no, ó máa dá padà. Àṣekọ tó gbé yìí ẹ̀ lélẹ̀ Ṣàléwá. Ọmọ Ṣàléwá, níbo ni mo ti fẹ́ rí? 1 million, 1 million. Owó olówó, owó olówó, mi ò lè rìn ládùúgbò. Mi ò lè rìn ládùúgbò, tí lé mi kiri Ṣàléwá. Ó ti lé mi kiri o. Ṣàléwá, Ṣàléwá, ọmọ kan tó máa ṣe. Mo tún ní àdé àti wá, mo wò nǹkan, mo wò nǹkan. Ṣàléwá, pè kọ́ náà wọ́n ṣìfù. Lóò ní kidney problem. Kọ́ dáwó
fún ẹ. Mo ti dúdú ni ìtẹ́lú fẹ́ ṣàánú mi báyìí.
Sọ pé kọ́ dáwó fún ẹ.
Pẹ̀lú bí mo ṣe fi dáná fẹ́ ṣàánú
Ó yá, má sọ pé òṣèlú ló ní kidney problem. Ṣàléwá, má sọ pé òṣèlú ló ní kidney problem. Ó fẹ́ transplant o. Ah! Mo ṣẹ̀ sí. Mo ṣẹ̀ sí. Ṣàléwá, mo ṣẹ̀ sí o. Ojú kòkòrò. Ojú kòkòrò.
Bílíkì àbí kí ló ń gbé ọ? Sílẹ̀kùn o.
Ẹ jáde. Ẹsìn fìlà, ẹsìn fìlà pé Bílíkì. Bílíkì! Àwọn ìbísọ̀bà ni. Mo máa ti rẹ́ bísọ̀bà kọ́wọ́ ilé ìwé mi, olórí burúkú èèyàn. Ẹ jáde ẹ. Ẹ wò owó tẹ̀ tí mi fẹ́ fi ṣe wẹ́ni o, òun ni owó yìí o, wọ́n ti ra gbogbo nǹkan, owó tèmi nìkan ló kù báyìí.
Jọ́ntọ̀ lọ́rọ̀, kò jẹ́ fọ́ lọ́n, ọ̀tọ̀ọ̀tọ̀ lọ́rọ̀.
Àjọ wà ń bí.
Rojẹ́ fọ́ lọ́n.
Bílíkì!
Ẹ̀sìn ọmọ bá lọ́rọ̀.
Bílíkì!
Bílíkì!
Mo fẹ́ pààrọ̀ rà, bọ́tà báyìí o, bọ́tà nísìn.
Jẹ́mọ́ bọ́tà ni o, Bílíkì! Bílíkì! Ó jẹ́ mọ́ fẹ́ fún nísìn.
Bọ́tà ẹjọ́ bọ́tà. Bílíkì bọ́tà bá kọ́ lẹ́wẹ̀ẹ́ mi.
Ọ̀dà ọ̀dà bọ́tà bọ́tà Bílíkì!
Bílíkì!
Bílíkì! Ìgbà tí ìdájọ́ fún ọ, ìfẹ́ fún tó bá yé o, ó jẹ́ mọ́ fara kí mo fi gbowó mi àbí? Bílíkì! Mo fara kí torí owó mi, ó sì orí ibú mi lónìí. Má bàtà ni o.
Èmi sì gbóná.
Kò jáde mọ́, kò jáde mọ́, ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò jáde mọ́ o. Kò jáde mọ́, kò jáde mọ́, ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò jáde mọ́. Alájọ Ṣómólú o, Alájọ Ṣómólú, ẹni bá kẹ̀sìn ẹ̀ kókó sọ́wọ́ ẹgbẹ́rò. Kò jáde mọ́, kò jáde mọ́, ọ̀lẹ̀lẹ̀ tó bá
Kí ló ṣẹlẹ̀? Bàtà ìjà.
Pàmí sílé má pàmí síta. Owó àjọ ó ti dogun, ó ti dogun o. Mo ṣoore ṣe ní o, mo ṣoore ṣe ní ìjọ. Ó ti lé mi, wọ́n lé mi. Mo máa wà.
Oríṣiríṣi ẹ̀ ló ń wọ ẹ wálé.
Díẹ̀ máa lọ.
Níbo ló kó sí?
Mo ń bọ̀.
Bílíkì! Olórí burúkú bó ṣe wà ẹnu ò kí ń rò. A máa ló gbìngbìngbìn. Ó ti kó gbogbo owó alájọ. Ó ti fẹ́ fi travel out, ó wá ń sá lọ. Èmi rí, màá dẹ̀ sọ pé mo rí. Tó bá ti bí mi, màá ní mo rí Bílíkì tó gbẹ́rù tó ń sá lọ, nǹkan tí màá sọ nìyẹn. Màá ṣèké.
Ẹ sọ fún wọn pé ọ̀lẹ̀lẹ̀ tó bá wọnú ẹ̀kọ́ kò Sọ fọ́mọ tí ó gbọ́n o, ẹ sọ fọ́mọ tó gọ̀ wípé ìta ní kọ́mọ wálé. Ọmọ gọ̀ ẹ ló máa ṣe kú. Kí ni ó pamọ́ bí ó ṣàgọ́ o? Mo ní ọmọ gọ̀ ẹ ló máa ṣe kú. Kí ni ó pamọ́ bí ó ṣàgọ́ o? Ohun tí ó jẹ́ ò jẹ́ kó gbọ́n. Ó rárí wọlé, ó rárí wọlé, ó fowó jó gẹ̀lẹ́dẹ́ ńlé. Alájọ Ṣómólú. Mo ló rárí wọlé o, ó rárí wọlé alájọ Ṣómólú. Alájọ Ṣómólú kówó ṣá ti pé ní tiẹ̀.